Ọ̀rọ̀ rún wo ló sọ? Ṣé nǹkan ṣe ẹ ni? Nígbà táwọn adìẹ wa ò tí pọ̀ tó báyìí gan, ẹyin tá à ń rí ń gbà yẹn times 10 ní sí ìyí tí òun fún mi ń sìn. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
I'm sorry, sir.
I'm talking to you.
Sir, I'm sorry, sir. Kò yé mi náà, sir. Ẹ ṣe rí bí mi ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, sir, mi kì í jẹyin. Kò dẹ̀ sí kankan náà àwọn family mi náà tó ń jẹyin, sir. But mo dẹ̀ máa ń supervise everything accordingly, because táwọn customer bá wa rajà, mo máa ń monitor bí wọ́n ṣe ń rà. Mo dẹ̀ máa ń ẹ ṣáà rí, sir, mo máa ń record everything, sir. But ẹ má bínú, sir o. Nǹkan tí mo observe ni wípé bóyá kí a change oúnjẹ tí àwọn ẹdìyẹ wa ń jẹ. Ẹ ti understand? Bóyá tí wọ́n bá ń jẹ oúnjẹ míì, ó máa lè jẹ́ kí wọ́n máa fún wa ní more eggs, so ẹyin á lè máa pọ̀, á lè máa tó wa tà, sir. Observation mi nìyẹn, sir.
Sọ nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé oúnjẹ tí coordinator ń rà wá ò dáa.
Coordinator wo? Coordinator wo tí mo fẹ́ gbọ́ gẹ́gẹ́? Coordinator wo? Coordinator wo? Olórí búkú wo ló dárúkọ coordinator bẹ́ẹ̀ o? Ta ni sẹ̀pẹ̀nà? Ta ló fẹ́ pa? Ta ni island la fẹ́ rọ́ mi sí nínú tí pariwo coordinator, coordinator? Mo mọ̀ pé coordinator náà ni.
Joshua, orí ẹ̀ dàrú ni, ó forí ẹ̀ gbalẹ̀ ni.
Sorry, sir.
Jọ, ṣé ó dárúkọ coordinator sí? Èmi ló ń ṣépè fún.
Ẹ bá mi mọ ohun tiẹ̀ ni mo gbọ́.
Ṣé òun ló dárúkọ coordinator sí àbí èmi?
Mo kàn gbọ́ coordinator ni ìmọ̀ ẹni tó dáa.
Ó ṣí èrè, orí ẹ̀ ti gbalẹ̀. Ó ṣe máa ṣíwájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ́. Èmi mo dárúkọ coordinator náà, kò dárúkọ ẹ̀ náà. Kí ló ń ṣe yín?
I'm sorry, sir.
You better pocket your sorrow, idiot. Manager, ẹ ń láti ṣe account kó pé pérépéré kí n rí i pé nǹkan tẹ́ ń ṣe. Transparency ní iṣẹ́ náà.
Simiu! Simiu!
Mami.
Ẹ lé o bàbá mi. Simiu, ẹ máa sọ ọmọ gidi. Ẹ máa sọ ọmọ rẹ̀. Láti tó ti ń kẹ́yìn rẹ̀ wálé. Bí ò bá fà
Joshua, Joshua.
Bí ṣe ń kọ̀ọ̀kan rẹ̀ láti tó sì ti ń kọ wálé. Mọ̀ ṣàyájú mọ̀ rí.
Jésù! Jésù!
Ẹja ni o. Ẹja ni mo gbàgbé. Mo sì rè gbà mí ráìsì tí mo gbé kaná ni. Ìkíní ńgbà tí ń kọ́kọ́ fọ ẹyin kìíní. Wọ́n ti sè. Mo bá rò pé bí gbogbo rẹ̀ ó ṣe rí nu. Nígbà tí ń fọ́ kejì báyìí àfi pọ́n yẹkẹ́. Ó yẹ sọ ìrẹsì di ṣàwámọ̀ mọ́ lọ́nu o.
Ayé o.
Ẹ ṣe sùúrù, èmi lọ̀gá ẹ̀, èmi mo níbí.
Wò ó, kò sí ẹni tó lè bá mi sọ torí owó rẹ̀ sì ni mo sì wá, torí mo gbàwìn rẹ̀ ni. Ó sì san owó nǹkan tó kù ní àyìn. Kò sí ẹni tó lè bá mi sọ.
Ṣe rí ti oní ìrẹsì yẹn, agbára Ọlọ́run máa kà.
Ẹ ṣeun bàbá mi.
Nǹkan tẹ́ ń sọ ni pé ẹyin sísè lẹ́rù pé fẹ́ fọ́, ẹ wá fọ́ tútù síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹyin sísè púpọ̀ náà ò dáa fẹ́yìn náà, bọ̀ tútù lẹ wá fọ́ sórí ẹ̀.
Kódà bí ṣe kó wá.
Ó dẹ̀ pọ̀ ńlé.
Kódà tó bá tún kó wálé tán, a máa tà fún Àwọn mọ́là tí wọ́n ń ṣe índómì tí wọ́n ń ṣe ládùúgbò, a máa fún ọ lẹ́yìn.
Are you stupid?
Èmi ẹ̀ sì wọ bẹ̀. Mo ẹ̀ sojú kòkòrò bẹ́ẹ̀ ṣe ń wọ̀ mí bí ọba ṣe pọ́ ní mú. Mo sì gbàgbé rẹ̀ já ni.
Màmá, ẹ má bínú màmá. Ṣìmí, o kì í jẹ yín. O ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ìwọ ló ń jalè, ìwọ ló lè.
O bàbá mi, bọ́ bá ṣe ti yún un ni o. A sì mí ò jalè o. Kèé jalè o, kèé mú kan mọ́ kan o. Kódà gbogbo nǹkan tó máa gbé wálé ó lẹ́yìn lẹ́ máa fún un. Ó lẹ́yìn lẹ́ máa fún un. Fún mi nù bẹ́ẹ̀.
Mami!
Bẹ́ẹ̀ni.
Mami!
Ah! It's okay, it's okay, it's okay.
Sir, I'm sorry, sir.
Joshua, come Joshua, come
I'm sorry, sir. Sir, mo lè explain, sir. Ṣé rí gbogbo nǹkan ṣé rí gbogbo, sir, ọ̀gá mi, sir.
Time will
Close ní 6.
Ah.
6.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn 6 èní.
Ah.
Yes, sir.
Bàbá yóò gbọdọ̀ dé.
Ah! Ọ̀gá, ọ̀gá, sir, ọ̀gá, ọ̀gá, ẹjọ́ tó tọ́lọ́, sir. Ọ̀gá, ẹjọ́ tó tọ́lọ́ sir.
Ṣé bó ṣe máa dájọ́
Ẹ pẹ̀ fún wa, sir.
Mami,
Má bàtẹ́ bù jẹ́, má bàtẹ́ bù jẹ́, kò fẹ́ dà fún ẹ ni. Má bàtẹ́ bù jẹ́, ìjọ tó lọ, mami, ẹ máa lọ sí ẹ.
Ẹ̀yin náà tún
Ẹ máa lọ, ẹ má sọ kankan mọ́. Ẹ má sọ kankan mọ́, mò ń dorí àgọ́ 6 lù ní
Coordinator, please, I can explain. Mami, ẹ kúlé o.
Káàbọ̀ ọkọ mi o. A sì mi o. Èmi ló dé tójú ẹ kó rọ báyìí?
Ojú mi ò ṣe ní koro, ọ̀gá mi ti dá mi dúró níbi iṣẹ́.
Wọ́n dẹ́ dúró kẹ̀. A máa kán nǹkan o.
Ah, mami, ẹ kàn nǹkan gidi. Kò ń ṣe nǹkan ẹyọ kan lẹ́kàn, ẹ sì kò tiẹ̀ lórí eré, aláǹgbá kò tiẹ̀ lẹ́bàá gidi, ẹ kọ́ gidi tààrà.
Ṣé mi ò wá ṣe nǹkan báyìí?
Mami, ẹ ṣe mẹ́wàá. Ẹ wo, kò sí ẹ̀bẹ̀ tí mi bẹ̀ ọ̀gá mi tán o. Gbogbo àwọn tí mo mọ̀ pọ́n lè bá mi bẹ̀ wọ́n, gbogbo wọn ni mo lọ bá lẹ́yọ kọ̀ọ̀kan kán bá mi bẹ̀ ọ̀gá. Ọ̀gá mi ò gbọ́ o. Bẹ́ẹ̀ ni.
Lórí ẹyin mélòó?
Ẹ kí lẹ wí sí, mami?
Lórí ẹyin mélòó? Nígbà tẹ́yin wá síbẹ̀, tẹ́ ń fò sókè, tẹ́ ń fò sílẹ̀, tẹ́ ní ó máa ń kó wá, tẹ́ ń múra kankan kankan, ó tà fáwọn mẹtì, ó tà fáwọn mẹsúyà, ó ń kó wálé, tẹ́ ní mo sọ lé di pọ́tìrì pé mo máa ń kẹ́yìn fún wọn. Ẹ mọ̀ gbà ẹ màmí.
Ẹ ṣe bí wọn náà ló sọ fún mi kán máa bù ọ ni.
Ẹ̀ẹ́, anyway, wọ́n ṣáà ti dá mi dúró níbi iṣẹ́ okùn kan tá a fẹ́ máa jẹ.
Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ torí pé wọn tó bẹ́ẹ̀ gan mo ṣe wá bá yín. Bẹ́ẹ̀ ni, torí pé wọn tó bẹ́ẹ̀ gangan ò ní mo ṣe wá bá yín pé ẹ̀yin àtàwọn màmí tẹ́ ẹ tó ń ṣe mítìn lóru. Ó ti yé yín, ẹ máa lọ bá mi bá ọ̀gá. Bẹ́ẹ̀ ni, ẹ máa bẹ ọ̀gá, ọ̀gá máa gbọ́, wọ́n máa gbà. Ṣe rí tí ọ̀gá ò bá gbọ́, tọ́gá ò bá gbà, ah, màmí, gbogbo ará àdúgbò ló máa mọ nǹkan tá a ṣe ti lè fi jùlọ máa sọ fún wọn pàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Sílíù, lẹ́yìn rẹ̀ pè mí lọ́jẹ̀. Ẹ gbọ́ sàjẹ́ ni ni.
Àbúrò, mo ṣẹ̀ṣẹ̀ gbà ń sìn wípé ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa bà. Ládùúrò owó tó fi ràn mí lọ́wọ́ last week, mo tún wá pè é ní pé pàjáwìrì lẹ́nu, ó dẹ̀ tún dé, ó jẹ́ mi náà. Ah, ó ṣe o, mo mọ̀ ọ́ lóore òun torí pé oore ńlá ló ṣe fún mi. Ó ṣe, wọn dúpẹ́.
Àǹtí mi, eh? Why you saying all this? Tí mi ò bá ṣe fún yín, ta ni mo ti fẹ́ ṣe fún? After all, yín nìkan lẹ kù bí parent fún mi. Ah, ẹ wo, oúnjẹ ọmọ ni o. Keep on eating it, kò ní pa yín lórí.
Àmì màá dẹ̀ jẹ́ dọjọ́ alẹ́ ní lágbára Ọlọ́run. Ẹ wá, báwo ni oògùn yẹn ṣé òun ló ṣá?
Ẹ kì í má lókè. Tẹ́yìn tí ẹ ti di dókítà mi.
Tiẹ̀ dàbí jẹ́rìí. Àdẹ̀fi bó ṣe lóò jẹun lémilémi.
Ẹ wo, mo ti wà okay.
Sure.
Over yo, ó ń ṣe bí mo ṣe wà yìí.
Ṣé ìgbọ́ pìrìtìkó mẹ́fọ̀ ni àbí ìgbọ́ péjẹ àbí àfọyín ìgbọ́ pìrìtìkó mẹ́fọ̀ lẹ́rù mi? Ọ̀gá ti fọ ẹ bá gbé lẹ́nu ọ̀nà ẹ̀fọ́ kọ́ni káta ọlọ́gbọ́dọ̀ lè bó ṣe jẹ́ èsì burú ni ìyọ̀ bí.
Ìjù, kí ló ń ṣe ẹ? Sórí aláìsí pé mánéjà ló ń bá sọ̀rọ̀ ṣó wà ókè.
Who you help? Ṣé mọ́níjà àtàtijọ́ àbí mọ́níjà àtìsìn?
Coordinator.
Ẹ jọ̀ọ́, ń tọrọ lọ́hùn, ẹ mọ́ coordinator mi tí má ti bẹ̀rẹ̀, tí má ti sọ fún yín oníkẹ́ mọ̀ dáhùn.
Mr.
Ẹ jọ, Báyọ̀ Tìjàní ni kẹ́ ẹ pé mo rò pé sí èrè. Njọ́ tẹ́ ẹ ti ń jẹ ewúrẹ́, njọ́ tẹ́ ẹ ti ń jàgùtàn, njọ́ tẹ́ ẹ ti ń kẹ́ yín jẹ, tẹ́ ẹ mọ̀ pé fúnra ọ̀run adìyẹ. Ẹ jọ, ṣé mo délé ọ̀dọ̀ yín jẹun rí? Ṣé mo ń yabọ́ wálé yín rí?
Bàbá ọkọ mi, bẹ́ẹ̀ bá tiẹ̀ wo tiẹ̀ wo tọ̀dọ̀ mi.
Ìyìn torí pé ẹ̀yin náà yà sínú owó tí wọ́n ná ní Nàìjíríà, ẹ̀yin sẹ̀ ní wọ́n yà sínú pounds tí wọ́n ná ní UK, àbẹ́yìn wọ́n yà sínú dọ́là tí wọ́n ná ní Amẹ́ríkà. Yìí lè mọ́ wo tọ̀dọ̀ yín. Ẹ wo mọ̀mọ́, ẹ wojú tèmi dáadáa o. Look at my wẹ̀wẹ̀, look at me wẹ̀wẹ̀. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ jọ, ibi tẹ́ bá ti gbámọ̀ládé, ibẹ̀ ní kẹ́ ẹ jóde. Tẹ́ bá jójẹ́ lẹ́yìn ọ̀dọ́dọ̀ mi, ń sọkùnmọ́ yín lẹ́sẹ̀ ni, ń mọ̀ wọ́ yín tururu, ń mọ̀ wọ́ yín tururu, ń mọ̀ wọ́ yín tẹ́ fi kú dànù ni. Àbí. Ṣé ẹ ti ẹ̀rí tẹ̀ tí wàá bàdé yìí? Ẹ ti jẹ́ kí wọ́n bí mi. Mo fẹ́ ṣe pátápátá, ẹ lè fojú kọ̀ ọ̀gá. Ẹ bá fojú kọ̀ ọ̀gá. Yes sir, yes ma. Àwọn tí Mr. Kẹ́yìn jẹ ni.
Kí ló wá pariwo?
Ẹ kúrò lẹ́mọ̀.
Madam, kí ló ṣẹlẹ̀?
Ẹ kúrò lẹ́yìn.
Ẹ kúrò lẹ́.
Ẹ dákun, ọ̀rọ̀ ọmọ mi á sì mi yún mi bá wà. Ẹ dákun, mo fẹ́ bẹ̀ yẹn, bá ń bẹ̀ ọ̀gá kán bá ń gbà sẹ́nu iṣẹ́ padà. Ẹ wo, látìgbà tó ti kó òǹbí iṣẹ́, àárín nǹkan kan jẹ, ó sì ní ń bọ́ mi, kò rí bí kankan lọ. Ẹ dákun.
Ẹ rí nǹkan kan jẹ, kí n bá yín bẹ ọ̀gá. Tẹ́ ẹ bá rí nǹkan jẹ, ẹ ṣe lọ jẹ òkúta.
Ah, káyìsì mú mi sí.
Ah ah, kí n bá yín bẹ ọ̀gá, àwọn olè yìí. Ṣé rí bí mo ṣe díjú mi kí n tó là kẹ́ ti get out kúrò mi báyìí? Ìwọ gateman àti coordinator, ó yá, kẹ́ gbé wọn kúrò ń bí.
Ẹ bá mi bẹ̀ wọn, coordinator, ẹ bá mi bẹ̀
Kò ní yẹ yín tẹ́ bá tún dá coordinator. Kò ní yẹ yín tẹ́ bá tún gbọ́ coordinator lẹ́nu yín. Mo rò pé orí yín burú.
Ẹ jọ sí, ẹ jọ tó ẹ jọ, ẹ jọ, coordinator.
Ẹ máa wá lọ, ẹ máa lọ, Ẹ máa lọ,
Màmú gèlè rí o. Àgbẹ̀ níbẹ̀ ni, àgbẹ̀ níbẹ̀ ni, àgbẹ̀ níbẹ̀ ni.
Ẹ jọ líbe.
Baby. Hello. How are you?
Okay.
I'm fine, thank you.
Oh, jẹ bread.
Oh, no, baby. Mi ní lè dúró jẹ bread. Mo ti late.
Okay, no problem.
Coordinator, ṣé o ti ṣe tán?
Ah, olúwa mi, fẹ́ sẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ ń jẹ́ ti pẹ́. Tẹ́ bá ń gbọ́ jí mọ́ sùn, béèyàn bá sùn kò ní sùn.
Kí ni ìyẹn ní ṣe? Tó bá sùn tó jí wa láti ẹ nìyẹn.
Sá, ẹ má bínú sá, ẹjọ́ nítorí ọlọ́ọ̀gá, ẹjọ́ tí má ti ń sùn, ẹjẹ́ ni má jí mi. Bí má sùn ní má jí mọ́, ọlọ́mọdé bùkátà mi ó padà pa yín.
Bíi ti báwo, ìyá mi ló bí ẹ ni?
Lóòótọ́, ìyá kan náà kọ́ ló bí wa, àmọ́ ṣe mọ̀ pé èmi náà níyàwó, mo lọ́mọ tèmi. Ìgbésí ayé mi dọwọ́ yín. Tí má kú, mo lè mọ́ ní kankan múlẹ̀ báwọn ọmọ.
Ẹnu lọ́wọ́ pẹ̀lẹ́ jẹ́ òṣì ẹjọ́ bàjẹ́ já lọ. Honey, I'll see you later. I love you. Bàbá. Ọ̀dọ̀ bọ̀ mọ́. Madam, mo sure pé credibility wa náà ròyìn ẹ̀ fún yín. Bí mo dẹ̀ ṣe point out sí yín mà, ọ̀dọ̀ wa àwa very very credible. Nǹkan tí customer bá ń fẹ́ exactly la máa ń fún wọn. Eléyìí tẹ́ wa lẹ fẹ́ bá wa dòwò pọ̀ yìí, inú wa dùn. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, ojoojúmọ́ là ń gbòòrò nítorí pé wọ́n like nǹkan tá à ń fún wọn ni. So it will be an honour for my company to do business with you.
Òótọ́ lẹ sọ. Ẹ kókò má dàbí wípé èmi náà ò sọ̀rọ̀ ni. Ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àwa náà ṣetán láti bá yín dòwò pọ̀. Ní báyìí, ẹ send the account details yín sí mi. Màá lè forward ₦3.5 million sínú account yín in advance.
3.5 million?
Yes.
So tá bá ti wá deliver, ẹ ṣe 1.5 yòókù?
Definitely. Ah ah, nígbà tẹ́ bá ti bá mi distribute àwọn ọjà yẹn síbi tó yẹ kẹ́ distribute ẹ̀ sí, máa san èyí tó kù náà.
Mo ṣẹ̀ṣẹ̀ rí i pé lóòótọ́ ẹ fẹ́ bá wa ṣòwò ni.
Mr. Gbọ́láhàn, ẹ̀fọ́ ni. Tí mi bá ní bá yín dòwò pọ̀, mi ní invite yín wá sí ìbá ìkájọ máa sọ̀rọ̀ náà, kò possible.
Thank you. Madam, mo fẹ́ fi dá yín lójú pé àwọn eatery yẹn, àwọn ìdí wa, wọ́n á jẹ, wọ́n á gbádùn ẹ̀ yàtọ̀ yàtọ̀.
Really?
Yes, really.
Okay.
Done.
Géèmù yẹn a máa tẹ̀ sí ni. A ti máa advice ẹ̀yin tẹ́ máa ń play ní ẹ wá owó, ẹ ra fóònù tó máa ń ní internet, ẹ máa check ẹ̀ fúnra yín. Amẹ́tíkẹ̀ láyé máa check fáwọn èèyàn ní everyday.
Ẹ so wa.
Òun náà la ṣe, òun náà mo bá yín check náà, ẹ ní sùúrù.
Àkàìmọ́ lọ dọwọ́ ru, mo ṣe ń tètè ń béèrè pé sọ wa o.
927 G.
So wa.
Ẹ ní sùúrù náà ni mo bá yín tẹ̀ yìí.
Ẹ ti ń pẹ́ jù ní tèmi nù.
Mo ṣé mi ní nẹ́tíwọ́ọ̀kì ni.
Kẹ́ má lọ dọwọ́ rú o.
Ah, ẹ̀gbọ́n, ọlọ́yọ̀ yín tẹ̀ gbé bákà.
Irọ́ ni, kí ni kí ló ṣẹlẹ̀ sí wọn?
Draw ló gbà.
Yé ẹ, èmi ò ta bákà bákà kẹ bákà tó jẹ́ pé wọ́n ń ṣe bákà bákà ni. Ẹ kò sí wọn lànà sáà ni wọ́n ṣe rí láì lè.
Mo bá yín yọ o, tíkẹ́ẹ̀tì wa o.
Ẹ Ọpẹ́ o, èlò ni?
Ó wà o. 55,000.
Come on, 55,000. Yàrá yà yín, yàrá yà wọn ẹ̀ ní wò tán, ẹ̀ ní dúró wò tán dáa ni. 55,000. Thank you, thank you, 55.
Aláyé, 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 wá ní sùúrù, kí sọ̀rọ̀ nìkan wà ní bẹ́ẹ̀ tì náà. Ẹ fún wa ní, ẹ fún aláyè káwa lọ sọ̀pọ̀lọ kalẹ̀.
Ẹ jọ, ṣé àwa ní ẹ̀sàmù ọ̀lù ni? Aláyé, fún one time tiwa. Sẹ́ǹsẹ̀ ẹ̀sàmù tẹ wa ni, sẹ́ǹsẹ̀ ìdánwò ni. Rubbish. 55,000 lẹ́pọ̀ owó mi àbí?
Ẹ.
Sẹ́ni bí tá a bá dé yìí, mo sì náwọn géèmù tí mo fẹ́ ta. Tí ma ta tán, tí ma gba owó mi, ẹ ní sí ṣọ́ọ̀bù yìí mọ́. Ẹ gbàgbé wèrè, ẹ ní sí mọ́ ni o. Ọ̀dà, ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ bá mi wá gogo.
Ẹ.
Ẹ bá mi sa gogo géèmù 10. Géèmù 10 tó bá sú ọ o. Só ti ẹ bá mi rẹ 20 bèsì.
Ok, nínú owó tẹ́ jẹ yẹn àbí? Ok, géèmù 10 tó ṣú ọ, wá sí géèmù náà tó ṣú ọ, ikú ló ṣú ọ jù, ṣùgbọ́n a máa try.
Bàbá Samadi! Bàbá Samadi o!
Ta ni o?
Ah, èmi ni.
Ìyá sì mí yù.
Ẹ rọra.
Ẹ mọ̀ nílẹ̀.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ajá kẹ pẹ̀lú ọba di mẹ́rin àmọ̀rí yín. Ṣé kò sí láburú tí mo fi rí yín?
Ẹ wo, ìrànlọ́wọ́ kan mo bá wá síwájú yín, mo sì mọ̀ pé ẹ lè ṣe fún mi. Ẹsẹ̀ kékeré kan ní yọ mí lẹ́nu, ó sì ti ń yọ mí lẹ́nu tipẹ́. Mo wá nílò àpò 2.5 kí n fi gbé lọ sọ́sibítù. Gbogbo wa náà kúkú la mọ̀ pé ìwòsàn ọ̀fẹ́ ò sí àfi tá a bá ń tanra wa jẹ lókun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ bò ńlá sí rí.
Ẹ̀yin, dákun ìyá sì mí yù, ṣé èmi ni kẹ́mi ó bù ọ́ láṣìírí ni àbí kí n bọ́ ọ débi tí wọ́n ti bù ọ́ láṣìírí? Torí kò yé mi ni èmi.
Ẹ̀yẹ yín náà ni bàbá Samadi.
Èmi bàbá Samadi, wọ́n bò ìwọ wèrè táṣìírí rẹ òbò yìí lèmi ó bù ọ́ láṣìírí, àṣírí rẹ tí ó bò tọ́jà pé gbogbo ayé ló bò ọ́, làṣírí rẹ wà bò lọ́dọ̀ tèmi kò lè bo kó bẹ́ẹ̀ ni. Ìjọ tí wọ ìbáyìí tó o ti fi ẹnu báyìí tó o ti fagbá yí ara rẹ jẹ́, tó o ti torí agolo rẹ sì kan, tó o ti lọ rẹ bàtà yí ọmọ rẹ jẹ́ ń bi iṣẹ́ ńlá tírí rẹ ò ti bò, làtírí rẹ ti tú fáyé, kébì wá bù ọ́ láti rí ọjọ́ tara ń gọ́.
Lẹ́nu rẹ bàbá Samadi.
Sẹ́nu mi ọ̀gbá ni, ẹnu tèmi ọ̀gbá.
Pé n ò lè bù ọ́ láṣìírí. Ìwọ ògbóni táwọn ọmọ kéékèèké ń kọ́ pa tiẹ̀ ni. Ọlọ́run má jẹ́ nírú rẹ láàkàn. Ìyàwó òsì, ìyàwó àjẹ́, ìyá òsì, ìyá àjẹ́, wọ́n ti ń kọrin fún ọ nù. Ńgbà tẹ́yìn náà jẹ́ pé awáyé má jọ ní ire ní ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, atókù mọ́kù, amọ̀nà ọ̀run má lọ dìgbò lùgì wọ̀nà ọ̀run pàkó. Ẹ má lọ wá gbọ́ yòókù.
Délé.
Ọ̀rẹ́.
Èdùmàrè ṣètò àyànmọ́ kò fi ẹnì kankan. Káwa máa dúpẹ́ pé a sínú àwọn àtọ̀rọ̀jẹ.
Ká má parọ́ fúnra wa. Àwọn tó ń tọrọ jẹ náà kó má wú wọ́n bí Ọlọ́run ọba ṣe ṣẹ̀dá wọn nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Kọ́lọ́run ọba kó má jẹ́ káwa bá wọn wà lórúkọ bẹ́ẹ̀.
Àmín o, àmín o.
Ọ̀rẹ́, báwo ni ọ̀dọ̀ tiẹ̀ sáwọn kọ́sọ́mà yẹn wọlé?
Ah, Délé, mo dúpẹ́ fọlọ́run. I have to be honest with you. Ọlọ́run ṣe ìyanu gbèsè ayé mi. In fact, business has been so awesome. Ṣé orí tọ́lọ́run bá lè ṣe bó ṣe ń ṣe fún mi tí mo dẹ̀ bẹ̀bẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ lọ o. Tá a bá fi máa rí wòye next year, màá ti wà ní threefold nǹkan tí mo wà ń sìn.
Ó sì máa jẹ́ nìyẹn.
Àmín o.
Kó dẹ̀ máa wo ọ̀dọ̀ tèmi náà ń bí pẹ̀lú bá àtúntẹ̀ tí mo rá máléjì. Owó tó ń wọlé lọ́sẹ̀ ò kì í sanwó kékeré o.
Mo mọ̀, èmi fúnra mi mọ̀.
Ó mọ̀.
Ah, ṣe bójú mi ò fọ́, mo ṣáà rí bó ṣe wọlé lọ́tùn lọ́sì. Ibi tọ́rọ̀ wà gan la sọ̀rọ̀ dé. Délé, àwọn àgbà ní tí ẹni bá ń jó, à gbìyànjú ká fi jó nǹkan. When are you gonna get married? Ìgbà wo gan-an ló fẹ́ gbóbìnrin sílé?
Ọ̀rẹ́, mú láti ní sùúrù níbi tó dé yẹn o. Ó yẹ kó mọ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ yàwó sílé tó bá rọrùn fún tó jẹ́ ìyàwó ìdùnnú. Obìnrin ìfọ̀kànbalẹ̀ kò kí ń sagbára wọn o.
Yes, I know.
Àánú ni wọ́n rí gbà níwájú Olúwa.
Yes.
Àwọn obìnrin tó wà ní táwọn sì, wọ́n rẹ̀ náà máa ń pè wọ́n ọwọ́ epo. Ibi tí pipe bá di bẹ́, ibẹ̀ náà máa ń gbé ké sí. Ó mọ orúkọ tó ń pè wọ́n ni. Wọ́n á ní gbẹ́nu sí ìsàlá o.
Bámidélé, Bámidélé, no, no, no.
Èmi ò lè ẹ́fà.
I totally disagree with you. Délé, ṣáwa ọkùnrin náà dáa tó bẹ́ẹ̀ yẹn ni? Kò sóbìnrin tó dáa, a máa bend fúnra wa ni. Irú yìí tó ń ṣe ẹ́ lọ́wọ́ yìí, ó ti ṣe mí náà rí o dẹ̀ mọ̀. Táwọn obìnrin kan ń tẹ̀lé mi lọ́tún lọ́sì. Bó ṣe ń flux around ẹ̀ yìí, wàá kàn dé kan múnú wọn, wàá dẹ̀ gbàdúrà sí, wàá gbé sílé. You have to settle down, brother. You need to.
Okay. Mo ti gbọ́ nǹkan tó sọ. Very soon máa jẹ́ kó mọ̀. Gbọ́.
Ọ̀gá, mo lọlé.
Yá, ọ̀nà náà ò lè lọ. Ah, ilé báwo? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àìrọ́, èmi àti ẹ̀kọ́.
Wow, má bà fàájì jẹ́ o.
Alẹ́ mi àti ẹ̀kọ́ sẹ́, nǹkan tó ń sọ fún ẹlẹ́nkan nìyẹn. Now I am a responsible man. Nǹkan tí marriage máa ń ṣe fún yàn ni. Èmi ní kọ́kọ́ mo ní life mi mọ̀. Ṣé orí ìyàwó mi tí mi ò bá wọlé kò lè jẹun. Àfi tí n bá délé. Má dẹ̀ máa fi bí pọmọ lọ́mọ ni. Èmi ń lọ́jọ́.
Ó máa pa fàájì, ó máa bà fàájì jẹ́ nìyẹn.
Á ṣe mí. Ẹ lọ́ọ́ máa gbẹ̀mí lọ́rùn wa.
Ok, jẹ́ kí n sìn ẹ́.
Á ṣe mí. Èmi sàlá mi. Àyà. Ọ̀dàrọ̀ sis.
Honey?
Yes, baby.
Yeah, ó ti gbàgbé fóònù ẹ̀.
Oh, thank you.
In fact, wọ́n ti pè é níbẹ̀ kan.
Oh. Ah, àwọn tí mo fẹ́ lọ bá ni.
Okay, pé wọ́n padà náà.
No, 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 not now. Màá ti súnmọ́ bí iṣẹ́ àwọn kí n tó pé wọn. Màá make sure pé mo súnmọ́ bẹ̀.
Àwọn tó wá text ẹ lánàá ńkọ́?
Ah, àwọn yẹn. Yorùbá ní ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló ń ṣe lákàlàkà lọ bá lábẹ́. Àwọn náà nídìí mi mo ṣe nídìí wọn lọ. Okay, baby, please. Bá mi kówé fún coordinator. Sọ pé kó róúnjẹ àwọn ẹ̀dìyẹ. Kó gbé púpọ̀ nú ẹ̀ sí main place wa. Ìyókù kó kó lọ sí poultry kejì.
Okay.
Okay, I'll see you soon, okay? I love you, okay? I'll be back.
So take care.
I will, dear.
Ẹ ọ̀gá, ẹ dàpọ̀ ọ̀gá ńkọ́?
Wọ́n ti lọ ẹsẹ̀.
Yé mo dáhùn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ padà wá bí jàre. Níbo lẹ ń lọ? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò sí rẹpẹtẹ kí ni àwọn adìyẹ àlóúnjẹ adìyẹ mọ́ ní pọ́tìrì. Ó ní mo ní kí n gbó oúnjẹ adìyẹ lọ́wọ́ wọn kí wọ́n tó jáde lọ́wọ́ ìmọ̀ pé mo sun oorun òsì já.
Ẹ gbà. Wọ́n ní kẹ́ ẹ ra oúnjẹ adìyẹ kẹ́ ẹ lè pè wọ́n.
Ọkàn mi balẹ̀ ńgbà náà. Ẹ ṣé madam, thank you, thank you.
Yeah, kẹ́ take.
Ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ọ̀dàbọ̀.
Come in.
Madam, ẹ káàárọ̀ ma. Ṣàlàfíà lọ́wọ́ ma. Mo rí message náà ní pé kí n yọjú sí yín.
Have your seat.
Thank you. Ẹ ṣé ma.
Excuse me, ẹ fún mi ní one minute.
Okay.
Níkẹ́, ní kí Mr. Ayuba máa wọlé bọ̀. All right.
Bí mo ṣe délé tí mo ro gbogbo ẹ̀ báyìí, mo ní, "Ah, madam jì máa gbádùn wọn, wọ́n fẹ́ ká tún jọ ṣiṣẹ́ mi o." Mi mọ̀ pé kóyákóyá báyìí ni a máa jọ ṣe. Yeah, madam. Èrò bóyá customer mo kọ́ ló láàpẹ́ máa fẹ́ fún wa customer mi.
Officer, you're welcome. Àwọn nìyẹn.
Officer, àwọn oníta ni. Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah, ẹ̀yin ni Mr. Gbọ́láhàn?
Bẹ́ẹ̀ ni, orúkọ mi ní Gbọ́láhàn.
Madam ní ẹ fi ipá gba ₦3.5 million lọ́wọ́ àwọn.
Officer, kò ń ṣe pé wọ́n fi ipá gba owó lọ́wọ́ mi. Wọ́n fi oògùn báyìí, wọ́n fi gba owó lọ́wọ́ mi ni tí mo fi send ₦3.5 million sínú account wọn.
Èmi, madam, èmi fògùn gbowó lọ́wọ́ yín? No, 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 nothing of such ló happen. Irú yẹn ò transpire láàrin mi àti yín. Madam, I sat down here, ẹ invite mi sínú ọ́fíìsì yín, mo jókòó bí tí mo jókòó sí, ẹ̀yin wà bẹ́ẹ̀, ẹ ní kí n yọ fóònù mi jáde, kí n send account details, and I did, and you send me the money, ₦3.5 million. Ẹ tún sọ mi pé kó 1.5 tá bá deliver, ẹ san yòókù. Eléyìí tí wọ́n á sọ láàárọ̀ òye mi, madam, kí ló dé?
Oh, so mi ní àwọn èèyàn tí mò ń bá transact business tẹ́lẹ̀ tó fi jẹ́ ẹ̀yin ni màá wá pè é pé ká jọ ṣe business papọ̀?
Mr. Gbọ́láhàn, but ẹ̀yin agree pé ẹ forcefully gba 3.5 million?
No, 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 not forcefully. Deliberately, she transferred money into my account, 3.5 million. Wọ́n dẹ̀ ló kù 1.5. Ọ̀gá yìí náà rówó amòfin níyìn náà. Báwo lè ṣe possible kí n forcefully ṣé máa gba fóònù lọ́wọ́ wọn ni? Ṣé báwọn náà ṣe transfer? She gave me the money. You did, madam.
Okay, business wo ni ẹ̀yin méjì jọ ń transact?
Èmi ní farm poultry, àwọn ní eatery. Wọ́n ní kí n supply àwọn ní ẹ̀dìyẹ àti ẹyin fáwọn eatery àwọn. Nǹkan tó sọ fún mi.
Okay, Mr. Gbọ́láhàn.
Yes, sir.
Fine, wọ́n ní àwọn ò ṣe business pẹ̀lú yín mọ́, ẹ máa ní láti refund owó wọn.
Ah, no, ọ̀gá, it doesn't work that way. Kò lè, kò lè, it doesn't work that way.
So how does it work?
Ọ̀gá, wọ́n fún mi lówó yẹn in bulk. Businessman ni mi. Tó bá ti fún wa lówó bẹ́ẹ̀ yẹn, èmi náà máa fowó yẹn ṣe àwọn nǹkan mi. Ẹ̀dìyẹ wa máa jẹun, oríṣiríṣi nǹkan làwọn náà máa ṣe. A ní branches káàkiri, àwọn àfọwọ́ yẹn káàkiri láti tún ṣe ọrọ̀ ajé wa kó lè lọ sókè, and that was how I did it with the money.
Anyway, tí ẹ bá nílè dá owó wọn padà bọ́ ṣe sọ yẹn, ẹ máa nílẹ̀ ti tẹ̀lé àwa dé state headquarters. Federal SARS làwa ti wá.
Ọ̀rọ̀ ayé yìí burú.
Federal SARS lẹ ti wá.
Kọlọ́run máa ṣọ́ wa ká má ṣe jí sọ́fin aráyé.
I will refund.
When?
Orí wa kó má ṣe gbàgbọ́.
2 weeks. Máa fún wọn lówó wọn 2 weeks.
Kó má jábọ́ sọ́wọ́ wọn.
What? To what?
2 weeks.
No, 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 mo fẹ́ gba owó mi ní báyìí báyìí.
Mi, ẹ má bínú, ẹ lè gbà ń báyìí báyìí, ẹ jọ.
Ẹ ìgbà wo ni wọ́n lè get owó wọn?
12 days. Máa ready in 12 days.
Oh my God! Officer, kí ni ìyàtọ̀ 14 days àti 12 days tó sọ? Mo fẹ́ gba owó mi lẹ́nìí.
Máa fún yín bọ̀ tẹ́ ẹ lè rí gbà báyìí báyìí.
Just get up, let's go, let's go.
Ọ̀gá, no, no, máa fún wọn 12.
You just shut up and follow me. Stand up.
Ah, ah, officer, ẹ má sọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn náà. Ẹ wo, ṣé bọ́mọ Yorùbá lẹ́yìn, Yorùbá dẹ̀ máa ń ní culture, Yorùbá dẹ̀ máa ń respect èèyàn. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sà, ẹ mọ̀ SARS ní mi dẹ̀ lè gbóyin lẹ́nu, but ẹ má ọ̀dà mi pé kí n shut up now. Bá lè lé ara mi ni mí. Ẹ sà, ẹ mọ̀ nǹkan sà, máa fún wọn lówó bọ̀ tẹ má yẹ kí n tẹ̀lé yín lọ SARS headquarters.
Okay, let's go. Ẹ dìde.
Ẹ ṣáà tiẹ̀ ní sùn.
Let's go, my friend.
Máa fún wọn lówó.
Move it.
Ẹ má ṣe bẹ́ẹ̀ kó ó lòdì sófin kẹ́ máa parọ́ mọ́ citizen náà. Ẹ má madam, ẹ̀ lè bẹ̀rù Ọlọ́run.
Ẹni tí ó lẹ́sẹ̀ nìkan gbé òun débi náà ti ń jó.
Àwọn oníranú bó ṣe máa wọnú ọ́fíìsì ọlọ́fíìsì tó máa fi òògùn gbowó káàkiri.
Ẹni tí olójú tó fi rí náà nìkan gbé òun débi ìjà.
Ẹ kúṣẹ́.
Orógbó tá a jẹ ló ń bẹnu
Ẹ bá mi yọ ẹyọ kan tí ò bá jẹnu márààrún yìí.
Ah, ebi tíkẹ́ẹ̀tì tí mo ta fún yín lọ́jọ́ yẹn.
Olóńgbò tá a fi ṣọ́lé ló ń dẹrù bọ́mọ.
Ẹ̀gbọ́n, kí n máa parọ́ fún yín. Gbogbo ẹ̀ pé mo ta gbogbo ẹ̀ nínú tíkẹ́ẹ̀tì yẹn, kò sí lè tó wọn nù ẹ̀.
Kò sí ní wá, mo ló wá lọ. Kò sí ní wá. Ọ̀rọ̀ owó lẹ́yìn sọ́jà lẹ́nu ẹ̀ ń sọ̀rọ̀ bí apá tíkẹ́ẹ̀tì 100,000 ní wá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ sáwọn pé mi náà kọ́ ni mò ń gbà, gbogbo àná ń try ni. Ẹ yẹ kí n tẹ̀sí kẹ́lẹ́ mọ̀ kó má dàbí pé bóyá mo parọ́.
Yé gbèsè.
Ok, for example, sin Chelsea, kí ló gbá tí mo sọ fún máa score méjì?
Ẹ mọ̀ gbọ́ tí ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, kẹ́ ẹ dára yín lẹ́bi o.
Nínú tíkẹ́ẹ̀tì márùn-ún tí mo ta, káti ẹ̀ lémi mo ta mẹ́ta fúnra mi tí mo fọ ara mi síra mi, méjì tẹ́ ta pẹ̀lú one corner, one corner tẹ ní kọ́ ẹ̀ mọ́ gbọ́dọ̀ má ṣe corner penalty ni.
Eléyìí ni ti Chelsea tí mo sọ tẹ̀yìn náà mọ̀ kó sòlò tí wọ́n kọ́nà tàbí wọ́n máa wọ́n kọ́nà olórí burúkú ni wọ́n kankan o. Yẹ́lò kàkà tún náà máa gbà wèrè sí wọ́n dílé paná gbà hàn.
Ẹ ò ṣe ní ṣe olórí burúkú ni yín jàre, ẹ mọ̀ tìyàn sí kú ni. Ẹ bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀ ó sùn ọ̀ pé ó sùn ọ̀ fún yín pé àjẹ ni.
Ẹ̀gbọ́n, ṣé mo mọ̀ ni?
Ẹ ṣe ní mọ̀, ẹ ṣe ní mọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ ta ni.
À ń ta sọ́pọ̀ lọ́nà ẹ ní sùúrù ẹ tó tẹ́ ti ń jẹ́ ń kọ́.
Ẹ ṣe ní mọ̀, èmi ò láìpẹ́ ọmọ tìmí sí tí ọ̀bá ní ṣe o, 100,000, 100,000 lọ.
Ẹ mọ̀ kan, ẹ má bínú, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn, ó ti rí bẹ́ẹ̀, àníjẹ́ kó sú wa ni. Tẹ́ bá mind, ẹ jẹ́ kí n ti já yín sí ìrànlọ́ tó tún wà nínú ẹ̀.
Kí ló tó fẹ́ já mi sí? Kí ló fẹ́ já mi sí? Olórí burúkú ni yín.
Èmi kọ́ ni bẹ́ẹ̀ Nàìjẹ́ má bú mi níbi wàhálà wà ká.
Kí ló fẹ́ já mi sí? Kí ló fẹ́ já mi sí? Kí ló fẹ́ já mi sí?
Virtual game náà ń pè.
Fatika àbí Fasua?
Virtual.
Ẹ̀hẹ́n. Pé irú tábì máa lọ lé máa lọ sọ tíkẹ́ẹ̀tì lójú eléyìí sásílẹ̀ kan náà, kéèyàn mọ bó ṣe ń lọ ni.
Dúró
Téèyàn bá fẹ́ jọjà, kéèyàn mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tọ́jà bá fẹ́ jẹyàn, kéèyàn mọ̀.
wàá ti mọ̀. Sẹ́rí yẹn, eléyìí tẹ̀sẹ̀ ń kó tíkẹ́ẹ̀tì lọ létí ẹ̀ ń sùn, tẹ́ ẹ̀ kó sínú pílò, tẹ́ ẹ̀ kó sínú báíbù yìí, irọ́ o, immediately lẹ̀ máa rí ìsọ̀tì yẹn.
Ṣé bọ́ọ̀lù náà sì ni?
Ẹ bọ́ọ̀lù náà ni, ṣùgbọ́n àwọn bèbí ló máa ń gbà.
Àbò ni wọ́n ń pè ní bèbí ìṣẹ́jú ni. Ah, sẹ́ńtà bèbí ìṣẹ́jú mìíràn ni.
Gbogbo bí ló wà.
Èmi ọmọ.
Mi mọ̀ pé ẹ máa ń gbọ́n pa ìbá ti ní introduce látọjọ́ yẹn, ó wà bí.
Coordinator,
Yes ma.
kí ló ṣe yín?
Kò sí nǹkan kan, mò ń jẹun náà ni.
Anyway, remember to put off the light before going to bed.
Ok mọ, ẹ but mọ, ẹ má bínú. Mo ṣé ọ̀gá ti wọlé sùn ni?
Ṣé bẹ́ẹ̀ ti bèrè tẹ́lẹ̀, mo dẹ̀ sọ fún yín pé ọ̀gá ń rest lọ́wọ́.
Ẹ má bínú, mo ti ọkàn mi ti fò ni. Ẹ tẹ́ bá ti wọnú ilé, ẹ máa ń sọ fọ́gà pé mo lóorun lé lásùn.
Irọ́, tó bá ti jẹun tán bóyá tó wá kàn kẹ̀kọ́ wá.
Ẹ kú jókòó sá,
Yeah.
ẹ kú fàájì. Mo ní kí n sọ fún yín pé mo ti fẹ́ gba owó Chicken Republic.
Chicken Republic?
Yes sir.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ah, kì í máa ṣe tí èmi máa ń sọ̀rọ̀ owó adìẹ mọ̀ ní owó oúnjẹ àwọn adìẹ èmi máa ń sọ tèmi.
Joshua.
Yes sir.
Mo fọlọ́ ń bẹ̀, má bàa mi ṣàwàdà káwàdà. Mi ò fẹ́ stupid jokes tó máa ń ṣe. Má sọ fún mi ń sìn jọ.
Ẹ má bínú, mo kàn wó pé àwọn adìẹ ti jẹun, ó ti tó bí ijọ́ mélòó kan, láti bí ijọ́ mélòó kan náà ti jẹun sẹ́yìn. Kò sì mọ̀ pé ó lè affect ẹ̀ tí wọn kọ́ lọ́wọ́ má jẹ́ kárí kó adìẹ.
Kí ló ṣẹlẹ̀ sí oúnjẹ tí a ní tẹ́lẹ̀?
Ah, oúnjẹ ti tán ti pẹ́, láti jẹ ẹ̀rín ni wọ́n ti jẹun gbẹ̀yìn. Ìjẹta wọn ò jẹun, àná wọn jẹ nǹkan kan, omi lásán ni wọ́n ń fún wọn mu bí gèrè. Àwọn adìẹ ò sì yẹ́yìn.
Okay. Lọ́rọ̀ oúnjẹ sílẹ̀.
Yes sir. Ṣé owó ọkọ̀ ni ilé tẹ́ mú fún mi ni àbí owó oúnjẹ adìẹ tí mo fẹ́ rà gangan?
Owó kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ mi?
Owó oúnjẹ adìẹ ni mo béèrè.
Owó oúnjẹ adìẹ náà mo fún ẹ.
Ẹ sà, 20,000 ní bẹ́ńbì sà.
Ìwọ kà ní. Báwo ló ṣe mọ̀ pé 20 lọ́wọ́ mi?
Ah, kò dìgbà tí n bá kà ó. Ọwọ́ lèmi fi mọ́ ọmọ iye owó. Tí wọ́n bá ti tẹ̀wọ́ bá igun rẹ̀ ní fi mọ̀, tí igun bá ti yọ gétọ̀, wọ́n á ti mọ̀ pé àyè báyìí ni ó jẹ. Ọlọ́run ọba ọlọ́jọ́ ni kọ́ mọ̀ fọ́ wa lójú ni. Kódà ká jẹ́ pé afọ́jú lọ́lọ́run dá mi. Bí mo ṣe wà kálẹ̀ afọ́jú ni mí. Sọ̀rọ̀ mi yẹ̀yìn tí wọ́n máa fún mi lówó, kó jẹ́ tó ń kọ́ fún mi ní wàsó, tí má ti kà báyìí, tí má ti fọwọ́ tẹ̀ wò báyìí, igun rẹ̀ ni ó jẹ́ mọ iye ẹ̀ pé wàsó lélẹ̀. Tàbí tí má sì dì mí mú báyìí, máa wà 20 lélẹ̀.
Àbí ká sọ pé Ọlọ́run dá mi lọ́mọ ta ẹ̀mú pọ́ mọ́ ta àwọn láǹfààní àti tètè káwó ń gbà mí tójó bá bọ́ sí rọ́ọ̀sìn, tí má grab ẹ̀ báyìí, tí má ti lè tí má ti sáwó báyìí, má ti mọ̀ pé àgàgà tán bá fún mi tí mo bá ṣe báyìí, mo ti mọ iye tó bá wá pé eléyìí wàásù leléyìí, eléyìí fi gò ni.
Ṣé ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kọ́lọ́hún kúkú ṣe láfọ́jú àbí kò ṣe lọ́mọ ta kó ṣá orí ẹ̀ dànù?
Sá. Ọ̀gá, ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má bínú, ẹ má ṣe pé torí tọ́lọ́run, ẹ jẹ́ máa lọ ńgbà náà.
Lọ́rọ̀ oúnjẹ.
Ẹ sà, ẹ má bínú. Ní tí mò ń sọ fún yín gangan ni pé owó tí ń bẹ lọ́wọ́ mi yìí, àwọn oúnjẹ tí àwọn èkúté tí wọ́n máa ń gorí òkè tí wọ́n máa ń wọnú pọ́tìrì tí wọ́n máa jẹ gan, owó yóò ti ka oúnjẹ wọn tá má ti wàá sàwọn adìẹ tá a fẹ́ fún lóúnjẹ.
Joshua, ẹ di gbogbo ibi tí èkúté ń gbà wọlé káwọn èkúté má jẹ oúnjẹ tó yẹ ká díẹ̀ jẹ.
Yes sir.
Now go.
Ẹ kò sí babaláboyún ṣe lè di ẹrù tí ilẹ̀ ò ní jẹ́ ń bẹ̀ náà ni mò ń.
Joshua, sórí ẹ̀ ò dàrú.
Yes sir. Get out! Yes sir, as your lordship please sir. Yes sir.
Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Wọ́n Ọlọ́run, kí ló ń ṣe mí gangan? Oúnjẹ adìẹ ni mo tún rí kó kalẹ̀. Ọlọ́run, please, God, please.
Ha! Olórí burúkú ni Chelsea yìí, olórí burúkú wọn sẹni téèyàn tẹ̀lé àní ó kàn tiẹ̀ sẹ́yọ̀ kan sí góò kan, góò kan. Ah! Up Chelsea, up Chelsea, one goal. Ah! Ah, Liverpool yìí, ọmọ mo bà tèmi jẹ́ kẹ́.
Làlẹ́ kọ́kọ́ lọ sí Làlígà kó bá mi.
1.5.
Ọmọ bà ayé mi jẹ́. Ah! Ah! Ah, mo dáràn, mo dáràn. Ẹ́ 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 ah! 20,000 mi tó jóná, mo dáràn. Yẹ́ẹ̀! 20,000, gbogbo tí ẹ tẹ, gbogbo owó jóná, owó ti jóná. Ah!
Kí ló ṣe yín?
Ooo! Ah! Ẹ gbà mí, ọjà ti jẹ mí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo dáràn. Ah! Ayé bèbí sẹ́jú yọmọ nígbà, ayé bèbí sẹ́jú yọmọ nígbà lójú yín. Mo dáràn, mo kọ́kọ́ ta 20,000 lẹ́ẹ̀kan. Olórí burúkú Arsenal lójú ọba jẹ, wọ́n jẹ. Mo tún kó 50,000 lé, wọ́n tún jẹ 50,000 lé, wọ́n tún wá kó 75,000 sí, wọ́n tún jẹ 75,000 mi. Ó dà, gbogbo tí wọ́n ti jẹ báyìí, 20,000 tí mo tún wá gbẹ́kẹ̀lé pé kí n kàn fi pọ̀ gbogbo owó wọn ní báyìí, àwọn tuntun jẹ. Mo dára, mo gbé, mo gbé, mo dára, mo dára.
So lọ́rọ̀ kan ọjà ti àgbàlagbà ní ìnà o. Ẹ fi géèmù gidi lẹ̀, play géèmù gidi. Ẹ lọ́ play bèbí iṣẹ́ July ṣọmọwọ́.
Ẹ má bínú sá, mo ta géèmù gidi náà nígbà tí ọ̀wá ni mo gba fast lane.
Fast lane, imagine fast lane. Ọjà tó wá jẹ yín sí ara yín ti balẹ̀. Ẹ máa bá ẹ máa ràn.
Tèmi ta o, ayé wàláì ẹ kù síbi.
Ẹ kú síbo, ẹ dán wò, tẹ bá kú síbí, ọlọ́pàá màá gbé kó wá gbé yín kúrò níbí. Ẹ kú síbo.
Olórí burúkú nìyí, wèrè nìyí, ẹ pọ̀lọpọ̀ sí kọ́sọ́mà yín tó kú. Ambulance kan náà yẹ kẹ́ ẹ pé, ambulance kan náà yẹ kẹ́ ẹ pé.
Ẹ̀rọ pàní láìsẹ̀nsì àbí. Ọlọ́run ẹ̀ ní kú.
Wàláì wà kú síbi, ayé yìí bàjẹ́, kò ní dá fún yín,
Ẹ dán wò.
Ẹ ní láìfẹ̀ rárá o.
kò ní dá fún yín, kò ní dá fún yín.
Ẹ má ra yín sẹ́mu nu o, màá gbá ojú yín o. Kò tí ì tán o, ẹ lè ókun ẹ̀ sí o, àná ìṣe tẹ́lẹ̀ o.
Mo ní ẹjọ́ gbá mi ni, ẹjọ́ gbá mi ni, ẹjọ́ gbá mi ni, ẹjọ́ gbá mi ni, kí ni mo fẹ́ sọ ní báyìí?
Ta ló gbá yín? Tẹ bá jẹ tẹ́lẹ̀ máa fún yín, ẹ mọ ọkọ tẹ máa ṣe.
Ayé mi bàjẹ́. Ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n gbà mí létí.
Ẹ máa gbá etí. Máa gbá etí yẹn, ẹ máa yíra lẹ́lẹ̀.
Àwọn ìdí ara wọn ti kọ́ ìkọ̀jọ́sọ̀ wọn fi gbá mi ní, ìkọ̀jọ́sọ̀ wọn fi gbá mi ní, wọ́n fi gbá mi ní.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe pé mi fẹ́ help mọ́ mi o. Sórí problem tó wà ń bẹ̀ ni pé ibi iṣẹ́ wa ẹ̀ ní ìsìn wọn fi mí sọ bí ni. Èmi náà sì ní láti ṣọ́ra mi dáadáa. Ó ti yọ torí pé ẹni tó jìn sí kòtò ó ń ká yòókù lọ́gbọ́n ni. Sọ fún mọ́mì pé mo ní kàn fọkàn balẹ̀, gbogbo ẹni màá yanjú.
But mummy ní kẹ́ má gbàgbé ti second one yẹn, pé tọ́jà bá ti délẹ̀, wọ́n máa need tó 10 crates.
10 crate. Sọ fún ọ pé kò sí problem.
Okay.
Gbogbo ẹni máa yanjú fún 10 crate.
Bẹ́ẹ̀ni.
Ó sure.
Ó dà.
Bá ń jíṣẹ́ fún wọn, ó ṣe. Àṣírí.
Ẹ máa rọra ń bẹ̀ ń, ẹ pẹ̀lẹ́.
Kọ́dítọ̀, kọ́dítọ̀, rọra. Mo ti pago yín, mo ti pè yín ṣe léṣe. Kódà ńgbà tẹ́ ẹ̀ gbago yín, tago yín ò tún lọ mọ́. Níṣẹ́ mọ pọ̀gá, àmọ́gà náà ò tí ì gbago wọn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tí bẹ́ẹ̀ sì lẹ́ ń pè mí aago mi Ọlọ́run, tẹ́ bá pè ọ̀gá tó gàba gba aago, ẹ dákun, kí lẹ fẹ́ sọ fún wọn gangan náà?
Ẹ pé kò sóúnjẹ dáadìẹ ọjẹ ni.
Yéé.
Ẹ sábà pò ti pẹ́ tẹ́ ẹ ti gbóúnjẹ adìẹ wá bí.
Ayé o, ayé o, pẹ̀lú bí mo ṣe ń rore ròyìn mọ́níjà tó yẹ pé mo ń rore rò ọ́ sọ rántí pé lẹ́yìn tó jáde secondary school tán, kẹ̀kẹ́ ló ń rẹ́ǹtì tó ń gùn káàkiri àdúgbò.
Ńlọra.
Nílọ̀rá nílùú yín. Kémi tó sọ pé wọ́n wáyàn níbi iṣẹ́ wa o, pé wọ́n wá mọ́níjà o, ọkọ níbà ọkọ níbà sọ pé mo ń rún ọmọ ni. Èmi ni mo employ ẹ síbi, ìwọ sì fẹ́ robi sí mi, wọ́n fẹ́ robi sí mi, no problem. Tẹ́lú bá ti pẹ́ lé tẹ́lẹ̀, alájọbí ni wọ́n mọ ni wọ́n mọ bú.
Ẹ ṣé kéde ọwọ́ akú ni, ṣé òní jẹun ni?
Kájí ọmọ jẹ sóúnjẹ kọ́ ni mo gbélé yìí ni.
Coordinator.
Ẹ
Coordinator. Oúnjẹ adìẹ mélòó lélẹ̀?
Èmi ò mọ sẹ́mi nǹka iye adìẹ ta níbi àbí oúnjẹ adìẹ ni, oúnjẹ adìẹ ni mo kà ní. Ó dá it's uncountable sa.
Ẹ̀ka ẹ ṣe ẹ̀wẹ́nu lẹ̀kẹ́ ẹ̀wẹ́nu ọkọ ni, ẹ̀dẹ̀ mélòó ní òjò oúnjẹ lè?
Ẹ má rò mí lẹ́jọ́, ẹjọ́ tó lọ́hùn, ẹ má rò mí lẹ́jọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín ni o, ẹjọ́ o, ẹjọ́ o, tí má ti rànjú báyìí inú ti ń bí mi ní o. Ẹjọ́ ṣé ẹ bá mi bí ni àbí mo bá yín bí? Ṣé rí etí ò yé yín, ẹ jẹ́ fi yé yín nìsín. Ṣé rí pọ́tìrì tẹ́ ń wò yìí, ó pọ́tìrì ni, àti wá ní pọ́tìrì míì sí inú gbótọ́gà ti lọ kọ́ mi tó jẹ́ ní pọ́tìrì, ó tó gbogbo ìlú yín, gbogbo ìlọ́ra ìlú yín. Tá a máa mú akímọ̀rin mọ́ ìlọ́ra tó jẹ́ ìlú yín, Ọlọ́run gbọ́, pọ́tìrì tọ́gà ń kọ́ ó jù lọ. Sórí ibi tọ́gà ń owó sí lọ́wọ́ inú oúnjẹ tá à ń fáwọn adìẹ léyìí, kí owó má bàa wọgbó ni, kó má bàa kú tán la ṣe ń fún wọn lóúnjẹ. Sọ̀rọ̀ mi yọ, bó ṣe jẹ́ bó ṣe lóun jẹnu. Adìẹ só ti yóò sí o, adìẹ só ti wá nǹkan jẹ ló kù o.
Káàjẹ̀ wá pé ọ̀gá kọ́pọ́tìrì míì síkú tọnu, á jẹ́ pé àwọn adìẹ tí mẹ́bí, ṣé kí wọ́n kú? Ṣé kí mi ọmọ ṣe skinny fẹ́ díẹ̀ kí n tó fún wọn lóúnjẹ ni?
Ẹ kí ni tèmi pẹ̀lú yìí, wọn bá máa ṣe ọdísàn fún wọn, ẹ kọ́ sádísàn fáwọn tán fẹ́ jẹ́nu wọn.
Audition coordinator ń tẹ̀ ń dálẹ̀ kò ní pé wa o. Káàtì kí mo wá fẹ́ manage gbogbo ẹ̀ tí mo fẹ́ mọ fún wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé díẹ̀ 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 o, oúnjẹ àwọn léyà sìdá tí léyà sìdá.
Ó dà, kí ni wàhálà rẹ pọ̀ sí báyìí gan? Ṣé bó ń jẹ adìẹ ni? Ẹ ṣé bí wọ́n fẹ́, ṣé wọ́n fẹ́ jẹ́nu ẹ, ṣé wọ́n fẹ́ jẹ́nu oúnjẹ adìẹ ni? Ayé ìfà o.
Àmọ́ ìfà o.
Ayé èsìkì.
Ṣé ìgbà rẹ̀ lè síkì kẹ́ni ọmọ jẹun?
Ṣé ọbẹ̀ sá oúnjẹ adìẹ jẹ ni? Àbọ̀ fẹ́ rò bí àmàlà? Wọ́n etí ọ̀bá rí lè jẹ́nu wọn kó bá kó fún ní gàrí.
Nílé yàsẹ̀ díẹ̀ kémi ó bu gàrí fún wọn. Ṣé àwọn kébé díẹ̀ ọba jẹun kò ní yé? Ṣé kéde ọgbọ́n go bankrupt ni? Àbẹ́mọ̀ pé oúnjẹ léyàsì ó yàtọ̀ sí ti bírẹ́là. Àbẹ́mọ̀ pé ti bírẹ́là ó yàtọ̀ sáwọn táwọn fún lóúnjẹ wẹ́wẹ́wẹ́. Ẹ wo, ẹ ṣọ́ra yín o. Sẹ́wọ̀n adìẹ báyìí go bankrupt, ẹ̀yin lẹ́fà o. Tó lóúnjẹ yìí kò ṣe nǹkan kan o, kò ṣe nǹkan kan mọ́rọ̀ adìẹ. Òótọ́ ni mo sọ fún yín o.
Sọ́ọ̀sì àgbẹ̀ tí mẹ́lẹ̀ àbó ní gbé sọ fẹ́ ro tí mẹ́lẹ̀ jẹ bí àmàlà yìí, gbé tí mẹ́lẹ̀.
Oúnjẹ àwọn léyàsì ò sí.
Oh God, oh Lord.
Coordinator, coordinator, coordinator.
Oh Lord. Ó sì
Mo ti gbọ́, mo ti gbọ́. Oúnjẹ léyàsì kan ti léyàsì kan, mo ti gbọ́.
Ẹ lè mọ bàbá ẹ mọ̀ pé ọlọ́mọṣẹ́ alábẹ́jú lé ọ̀bùn ta. Àwa náà kọ́ Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe abẹ́ ẹ. Mọ̀ pé kò dáa kéèyàn máa tọ́jú ara kó má tọ́jú adìẹ. Ìgbà míì náà sì wà tó jẹ́ pé téèyàn bá tọ́jú adìẹ, téèyàn máa ń tọ́jú ara ẹ̀, ó léwu fún gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ nu pọ́tù. A lè kó bára wa, torí ẹ̀ ló ṣe fà táwa náà ṣe ń gbìyànjú àti tọ́jú adìẹ. Bó ṣe rí nù. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, kí lẹ wá ní tẹ́fẹ́ bá a ṣe báyìí o?
Iléeṣẹ́ City Restaurant ni mo ti wá. So a fẹ́ kẹ́ máa supply wa.
Ládìyẹ àbí ẹyin?
Ẹyin, kẹ́ máa supply wa lẹ́yìn.
Lẹ́yìn, ọ̀dà bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, nice to meet you. Ẹ lẹ́ àjọṣepọ̀ wa á sì jọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, àmọ́ yóò tó bí crate mélòó tẹ́lẹ̀ ta lè mọ supply yín?
Ẹ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ wá sí bíbá ìbọn ìròyìn bíbá, a fẹ́ bẹ̀rẹ̀ láti 100. So báwa náà bá ṣe ń ní customer sí, bérò bá ṣe ń pọ̀ sí, a máa rà jù bẹ́ẹ̀ lọ, jù bẹ́ẹ̀.
100 crates, ah, that's good, that's good business. Ó dà bẹ́ẹ̀. Ẹ yìí wọ́n jẹ́ pé 100 crates láàárọ̀, 100 crates lọ́sàn-án, 100 crates lálẹ́. Akutí ẹ̀ ní mọ́tò táwọn fi wá jálẹ̀ fún yín.
100 ní a week. Ọ̀sẹ̀ kan.
100 crates. 100 crates, 100 crates.
Ṣó kéré?
Ẹyin.
Ṣó ti pọ̀ jù ni?
Irú iṣẹ́ wo lẹ fẹ́ gbé fún àwọn? Ẹ má bínú, ẹjọ́, nítorí Ọlọ́run, kò í ṣe irú bí ni ẹ ti lè rírú àwọn kan bá ra. Ó kéré jù táwọn fẹ́ báyàn dòwò pọ̀, bá fẹ́ supply yẹn lẹ́yìn láwọn company táwọn máa ń supply, ó kéré jù 5,000.
Ẹ
5,000 kìkì ni à ń bẹ̀ sọ́pọ̀ ni. Ẹ dákun tó lọ Ọlọ́run, sẹ́yìn lẹ fẹ́ yé fún wa ni? Ṣé bá díẹ̀ ló fẹ́ yé àbí adìẹ tó fẹ́ yé sọ fún yín pé dìrọ̀ àwọn ni? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣe rí ẹ lè bárù wa dòwò pọ̀, ẹ kéré, ẹ bìlò, ẹ bíntín sírú wa.
Àbẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ, bóyá 500 lẹ fẹ́ sọ.
Ẹ gbójú ayọ̀ yín sókè, ṣèbí five rèé, 0 0 0, 5,000, 5,000. Ẹ jọ̀ọ́, tó lọ́n tó bá yẹ 100 lẹ́fẹ́, kó ṣe irú ọ̀dọ̀ wa ilẹ̀ ti lè rí oní five, ilẹ̀ ti lè rí 100 crate. Ẹ pọ̀ sókè rajà. Àwọn mọ̀mọ́ kan náà ń san adìẹ níwájú ta, ẹ̀rí tán gbá àwọn kòkó adìẹ lẹ̀ níwájú ta lọ́hùn, níwájú lọ́hùn lọ́hùn, kẹ́kọ̀tẹ́kọ̀ tó já títì, ẹ rí nbẹ ibẹ̀ lẹ́tì lè máa rí 100 crate. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́,
Mo rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí n tó wá sí bíbáyìí.
ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá wa kílé, ẹ bá wa kílé, ẹ lẹ, ẹ pẹ̀lẹ́. Wọn àti ẹ ti gbérun mọ̀ mímọ̀ ta wá ni mo ti mọ̀ pé ẹ lè ra kírètì tó pọ̀. Ẹ̀yin náà lẹ́sẹ̀ irun àbí ẹ ṣe fún yín?
Late? Níjọ́ ò síjọ́ o, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà gà sẹ́rí béèrè tẹ́ ń bí mi hùn, èmi náà bíra mi léèrè irú ẹ̀ kí a mọ ìránṣà gidi kankan fúnra mi. Ẹ wo kọ́lọ́mọ bọ́ lọ́jọ́ ìní kọ́mọ́jà máa padà sí aburú ni o. Láwa tó jẹ́ pé tá a bá gbẹ̀yìn lẹ̀ báyìí, láàrin ìṣẹ́jú mélòó kan wọ́n ti dúrà, wọ́n mọ̀ dúrà ní wìtìwìtìwìtìwìtì. Nísìnyí ìwọ̀nba díẹ̀ tọ́lọ́run tó ń ṣe náà bá bá gbé kalẹ̀, atẹ́gùn ó tún fẹ́ sí ni. Táwọn èèyàn tiẹ̀ ní yabẹ̀ rárá. Kọ́lọ́mọjà ká máa padà sí aburú ní iléeṣẹ́ wa.
Ọ̀ṣun Joshua, ìwọ lè máa lọ. Alátiṣe mi á má ti ṣe ara ẹ̀. O ṣeun.
Ẹ sà, ọ̀gá, kí n tó máa lọ, kí ni kí màdàmú gbé wá kẹ́ jẹ?
Joshua, sórí ẹ dàrú ni. Ó lè ṣe nǹkan dáadáa díẹ̀ báyìí kó má fi nǹkan burúkú bàjẹ́. Wàá ṣàfihàn kínkín bàdí jẹ́.
Sorry,
Ìwọ ló ń fún mi lóúnjẹ tẹ́lẹ̀ ni.
Àwọ̀ fẹ́lẹ́ bónú,
Máa lọ.
ẹ má bínú sà.
ilé ayé yìí ti díjú.
Máa lọ.
Ayé dorí kodò, ẹsẹ̀ ayé ò tó lẹ̀ mọ́.
Máa lọ. Lọ. Kí lẹ́sẹ̀ tí mo ṣe gan tó fi rí báyìí?
Ọ̀rọ̀ yìí ta kókó ara mi, ta ló dáadáa. We don't know, ẹnìkan ò mọ̀.
Báwo lọkọ ẹ náà ṣe ṣe owó tó fi di pé ìgbà tó lówó lòun fẹ́ gbóhùn padà, ó kóró ó dà padà?
Àǹtí mi, it's not like he spent the money anyhow. 3.5 million ni woman yẹn kó fún un. Ó dẹ̀ yọ 3 million bẹ́ẹ̀, ó kó lọ sí site. That's it.
Nǹkan dáadáa náà ló dẹ̀ fi ṣe. Kí wàá ní gbogbo ilé báyìí sí? Ewu wà ní èyí tí woman yẹn sọ pé ó fògùn gbowó lọ́wọ́ wọn.
Àǹtí mi, ẹ gbà mí, níbo ni Bọ́láhùn ti fẹ́ rógùn?
Ṣé mi ló ń sọ̀rọ̀ Gbọ́láhùn fún mi? Ṣé mi mọ Gbọ́láhùn? Ìwà àjọ rántí mi. Gbọ́láhùn oògùn kẹ̀. Bó ló ti fẹ́ rí? Àwọn ọ̀gá o. Wà níbo lè wá bọ́rọ̀ dé báyìí sí?
Ó promise pé mo máa san. Ó dẹ̀ hope pé tí business bá ti ṣe dáadáa, a máa yọ síra wọn.
Ọlọ́run á fún sùn. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣàánú wa bọ́nú ilé lágbára Ọlọ́run. Ọ̀gá o.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Mr. Gbọ́láhàn la béèrè.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá.
Ok, ṣé ẹ̀yin ni Mr. Gbọ́láhàn?
Bẹ́ẹ̀ ni, èmi ni Gbọ́láhàn láti bọ̀.
Láti Agodo police station.
You are under arrest.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá mú fún mi fún bólá ẹ mú mi lọ?
Tẹ́ bá dé àgọ́ wa, ẹ máa mọ nǹkan tẹ́ ṣe.
Ah, just like that. Ọgọ́ tí ẹ̀ ágìw sá, wọn ò tí ẹ̀ wulẹ̀ jáńpátá rárá. Ẹ má ẹ lè ní wọn mú lọ, wọn mú wọn lọ.
Wọ́n mọ̀ mú ọ̀gá lọ. Èyí tí mo sọ, ṣé kò yẹ kẹ́ ẹ tẹ̀lé ọ̀gá, kẹ́ ẹ tẹ̀lé wọn bó ṣe ń lọ yìí?
Sórí ẹ dàrú ni. Ṣé ó yẹ kó yọ bẹ́líìtì rẹ kó yọ fún mi báyìí kí n sọ lọ́ọ̀kan kí n fi kọ́ ọ̀gá lọ́rùn kí n wọ́n padà wá síbí yìí ni?
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe súnmọ́ ọ̀gá tó, kẹ́yìn wá wẹ́ pé ọlọ́pàá mú ọ̀gá lọ, kẹ́yìn wọ́n lè tẹ̀lé wọn pé ọ̀gá o, ẹ jáde débẹ̀ o, kójú yín ó tó bẹ̀.
Mọ́níjà, orí ẹ ti burú.
Mo ti
Orí ẹ ti burú. Mo ṣe mọ̀ pé eye service máa ń dà yín láàmú ni. Eye service tẹ́ ń ṣe ọlọ́mọjọ padà kó bá yín jọ kan. Ọjọ́ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ ń bí tẹ́lẹ̀ kó tó débẹ̀, àwọn tó gba àwọn tó jẹ́ mọ́níjà gidi, tí wọ́n jẹ́ mọ́níjà torí wọ́n pé tí wọ́n kàwé gidi. Àwọn èyí ń lọ, ìwọ wá ṣẹ̀ṣẹ̀ dé. Béèrè bí wọ́n bá ṣe ń ṣe tẹ́lẹ̀ o.
tí ẹ bá mọ̀ gbà tí mo ti.
Kó mọ́ bẹ́ sírú wa o.
Ó ti yé mi.
Mọ́ bẹ́ sírú wa o.
Ṣé ọmọ pé.
Sọ̀rọ̀ mi yọ.
Lórí ìta tá a wà ẹ́, èrò tèmi ni pé ẹyẹlé òkè ń bónílé jẹ, kó bónílé mu, kó tún wá dọjọ́ kúkọ́ yẹ rí. Bẹ́ẹ̀ ṣe súnmọ́ ọ̀gá tó yẹ pé ẹjọ́ lẹ̀ mọ́ pẹ́tẹ́pẹ́tẹ́, ṣé kò yẹ kẹ́ ẹ tẹ̀lé wọn báyìí?
Jọ́ nítorí Ọlọ́run, ṣé mi lo nílé àbẹ̀yẹlé àbí ọ̀gá lẹyẹlé àbí èmi jó nílé? Ṣé o ti ya wèrè mọ́ tilẹ̀ ni?
Ẹ tẹ̀lé ọ̀gá.
Ṣé o ti ya wèrè mọ́ tilẹ̀ ni? Tọ́ ẹ kó kò bòrè ọbọ̀ kò já bọ̀. Kò bọ́ ara àdá ní sọ lẹ́nu tọ́ ẹ kéèyàn pé.
Èmi pàlù fún yín. Mo pàlù fún yín. Ẹ má wà bẹ́ẹ̀ ṣe wá bí wọ́n ti ọ̀gá ni wọ́n ti mú lọ. Ẹ rí.
Káti ẹ̀ mọ́ bí tẹ́ mọ̀gá lọ káàpọ̀ àwọn èèyàn káwọn èèyàn lè tètè kí wọ́n tètè jẹba ajára mọ́rọ̀. Ó ń wí kàtìkàtì lẹ́nu bí bábà tí ọmọ ṣẹ́ dìndìnrìn òpònú.
Mo ti gbọ́. Ó ti yé mi. Mo ti gbọ́.
Poli hospital wo ni o náà gbọ́gà lọ?
A ní kì í sọ hospital, Agodo police station.
Agodo police station.
Ẹ Agodo police station.
Àbọ̀ abá lọ̀rọ̀ yìí. Àwọn náà ò ní gbé fóònù náà nísìn tí máa dún. Ẹ hello madam.
Yeah, hello. Hello, coordinator. Eh? Ọlọ́pàá kẹ̀. Ah, Agodo police station. Okay, mò ń bọ̀, mò ń bọ̀. Okay. Àǹtí mi, ẹ gbà mí. Wọ́n ní ọlọ́pàá tí wàá mú ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀ lórí kíni?
Bóyá lórí ọ̀rọ̀ yẹn náà ni.
Ah, ẹ ó yá, já máa lọ.
Ẹ wò, mò ń bọ̀, ẹ jẹ́ lọ change.
Ọ̀dàdà. I'm running my race. I'm running my race. To make my cash to find.
Ah, coordinator, oúnjẹ. Ó ti gbóúnjẹ wá bí ní ìsìnlẹ̀ ti ná. Èmi ò rí coordinator o.
Ẹ jọ̀ọ́ manager, kí wàá ní àwọn ìdíyẹ yìí ń jẹ?
Madam, bá a ṣe bí nínú o. Bí ẹ̀ẹ̀mejì péré tí coordinator gbóúnjẹ wá. Bí ó bá sì gbé wá náà báyìí, àjájẹ àpò bí rírì àpò ráìsì kékeré wà ní ègbé oúnjẹ òun wá. Bí má sì tẹnu mọ́ pé oúnjẹ yóò lè ṣe nǹkan kan, níbo lóúnjẹ wà? Wọ́n ní ọ̀gá o, ọ̀gá o, wọ́n ti kọ́ sáìtì kan sọ́nà báyìí kú o, eléyìí àràgbá múramù ni o, pé eléyìí o kẹran mọ́jẹ́lé ni wọ́n fi wọ́n ṣe.
Bọ̀ kí ló dé tẹ́ ẹ pé ọkọ mi?
Ah, madam, wàhálà mi ò lè pè wọ́n. Bí ẹ̀ẹ̀mejì péré tí mo dán wò, tí mo pe ọ̀gá báyìí, níṣẹ́ ni coordinator sọdọ̀gùn. Torí òun tó sókè tí ń fojú gbà, ó ní ẹ òun pàṣẹ láìlú wọlé ni o, kìnìkan kìnìkan wọ́n pa mí ni. Mo yà tí mo forí mi pamọ́ ni o.
Ẹ jọ̀ọ́ manager, ẹ wò manager, kí gangan lẹ́rù pa lè ṣe sọ̀rọ̀ tó wà ní?
Madam, lábẹ́ alága àti gbogbo ilé, solution kan ló wà. Èmi gan mo ń fi ẹ̀mí mi sí tíráàkì níbẹ̀ ṣé ń wo yìí o. Torí gbogbo owó tá a pa ní tá a bá tà báyìí ńlá fi ń rọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn o. Gbogbo àwọn ìdí tẹ̀ ń rí báyìí ní sá lọ pé dókítà wọn wá ni. Bẹ́ẹ̀ ni, a pè dókítà wọn àkó wọn lọ sí hospital, ètò ní operation, wọ́n sọ pé àwọn míì ti lápá tension nu wọn bẹ́ẹ̀ ṣe ń wọ yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn míì ti ní stroke nu wọn, wọ́n gbọ́n lọ sí hospital ni wọ́n sì lamentation fún gbogbo wọn.
Kí ló lè tó yẹn?
Ah, madamu, ó ju bẹ́ẹ̀ lọ. Ibi tá a bá ti ń ṣe ẹ̀rí ẹ̀ gangan, wọ́n ṣe fumigation bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe fumigation rẹ̀ pátápátá, wọ́n á ṣe kó wọn padà wá. Nígbà tí wọ́n bá kó wọn dé, àtóúnjẹ àtòògùn gbogbo yóò ti pé. Nígbà wọn lálẹ́ jèrè àwọn adìẹ bẹ́ẹ̀ ṣé wọ́n wọ yìí, yàrá sọ bẹ̀rẹ̀ food o, wọn it's all over o, bẹ́ẹ̀ ṣé wọ́n yìí o.
Ẹ ṣe gan mọ́ ẹ á máa get back sí ṣe fún mi.
Ọ̀dà ẹ jẹ́ pè mí jẹ́ gbọ́ madam, ẹ bá sọ.
To have what I need. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ń bẹ lòrùn, ẹni máa náwó ń gbà fẹ́. Orí mi gbọ́.
Báwo wo mo gbà 1.7 ní iye tèmi náà rí rèé yẹn.
Ah, àǹtí mi, 1.7. Ilé pọ̀ ẹ ṣé gan-an, ìgbìyànjú.
Mi ṣe ní gbìyànjú. Wọ́n ní rọrùn igi ni rọrùn ẹyẹ. Tínú yóò bá dùn, inú mi ò lè dùn. Tọkàn yóò bá balẹ̀, ọkàn tèmi náà ò lè balẹ̀.
Wà àǹtí mi, báwo lẹ ṣe wá rí adúrú owó eré?
Èmi náà lọ bá àwọn tèmi ni. Wọ́n dẹ̀ ṣáà bá mi rally round and they came up with 1.7. So inú mi náà dùn. Àní ká tiẹ̀ fún wọn kó lè release ọkọ ẹ̀.
Ẹ ṣé gan, àǹtí mi.
Olúwa ló ṣe.
Ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Thank you so much.
Olúwa ló ṣe.
And meanwhile, èmi náà ti sọ fún wọn ní poultry pé kí wọ́n ta gbogbo adìẹ tó wà níbẹ̀ at reduced price.
Nítorí ó dáa, lágbára Ọlọ́run, ayọ̀ ló máa yọrí sí. Láìpẹ́ láì jìnnà ọkọ ẹ̀ máa bá wa nulẹ̀.
Àmín o.
Ó máa bá ẹ jẹ, ó máa bá ẹ mú, máa dúró tí ẹ ní ríro ilé mu.
Àmín. Ẹ wò.
Àní dààmú mọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín Jésù.
Wá, báwo ni? Ṣó gbúrò coordinator?
Coordinator.
Ọ̀gá, ẹ má bínú, ẹ foríjì mi torí Ọlọ́run, irú ẹ̀ ò ní wáyé mọ́, ìní sí irú rẹ̀ mọ́, ẹ má bínú.
Joshua,
Yes sir.
kí n dáríjì ẹ́, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Yes sir.
Òótọ́ má lọ̀rọ̀ tó ń sọ ọ́. Wọ́n lójú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá. Inú ẹ̀dá ò dàbí òde. Ìwọ Joshua, lórí pé mo lọ bí tí mo lọ yẹn, ó dẹ̀ kó gbogbo owó mi, ó dẹ̀ lọ fi ta tẹ́tẹ́. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ah, ọ̀gá, ẹ má jẹ́ àròbá àwọn, ẹ má fojú bá ń wo sẹ́rí eku tó gé yín jẹ òun ló fìrù ní èmi náà.
Mo ní kí n dá kinní ọ̀hún bí ọgbọ́n ni pé kí n sọ̀rọ̀ ajé ìmọ̀kọ́jà ó padà jẹ mi. Ọjà jẹ mi ni ọ̀gá, mo lose hope ni, mo lose ni.
Ọjà jẹ́ àbí kí ló sọ?
Mo solo ní.
Ṣé ká sì pè fún ẹ pé kó máa lùsì nígbèsí ayé ẹ lọ?
Ah.
Ìwọ ń sọ pé ọjà jẹ́ ìwọ. Ẹni tó nífẹ̀ẹ́ dénúdénú, tó nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, tó gbódìdí company ilé ẹ lọ́wọ́ pé kó máa mójútó. Torí pé kò sí lé for few days, ó dẹ̀ ń gbogbo company, ó dẹ̀ bàjẹ́, ó dẹ̀ jẹ́ gbogbo ẹ̀rùn. Owó tó yẹ kó máa save, tó jẹ́ pé tọ́gẹ̀ ẹ̀ bá máa dé báyìí, ó yẹ kínú ẹ̀ máa dùn ni. Ó dẹ̀ fi gbogbo owó, ó fi ta bèbí ń ṣẹ́jú, ó wá sọ pọ́jà ń jẹ́. Jọ sọ fún mi, gbogbo nǹkan tó ṣe yìí ń sìn, gbogbo company tó bàjẹ́, gbogbo iléeṣẹ́ tó jẹun, kí ló fẹ́ gbà nú ẹ̀ báyìí?
Ẹ bá mi bẹ̀ wọ́n nítorí Ọlọ́run. Kàn foríjì mi.
Joshua.
Yes sir.
Jọ, mo fọlọ́ ń bẹ̀ ẹ́. Mi ò ní fẹ́ kémi àti ẹ̀ jà ju bá a ṣe ń jà yìí lọ. Mo mọ̀ pé nǹkan tó ṣe fún mi, ó yẹ kí ní kọ́lọ́pàá máa gbé ẹ lọ́kàn tiẹ̀ mọ́lé, bọ́ mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀. So mo bẹ̀ ẹ́, mo fẹ́ kó máa lọ, kó kónú life mi, má dẹ̀ jẹ́ kémi àti ẹ ever pàdé ara wa mọ́. Mo fẹ́ lọ́lọ́run lọ́wọ́.
Ah, ọ̀gá, ẹ má ṣe tó bá wọn. Ẹ jọ̀ọ́, ẹ fi lè fún àmì létí, irú rẹ̀ ò ní sọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́.
Kí n bẹ bí ọ̀gá ẹ̀ pé kó má bínú. Ẹni tó dijú tó ṣe bí ẹni tó ti kú, tó mú gbogbo ilé ayé ẹ̀ tó bàjẹ́ fún. Kí tún wá bá ẹ bẹ̀ èyí tó kù, kó tún kó gbogbo ẹ̀, kó fọ́ gbogbo ẹ̀ lójú àbí?
Joshua, please get up and go now.
Yes sir. Ọ̀gá, ṣé kí n máa lọ náà ni?
Ò bá kú síbí kó má lọ. Dúró.
Joshua, mo ní kó máa lọ.
Mo ń lọ náà ni.
Òun lọ náà ni ló ń wọnú ilé mi lọ.
Ẹ mo fẹ́ mú mi ní gbẹ̀ngbẹ̀ mi ní.
Ẹ Mr. Man, ọ̀nà lílé.
Lọ́mọ náà jẹ́ kó mú mi.
Báyìí dáhùn ẹ máa lọ gbà náà, ẹ máa lọ gbà náà.
Lórí burúkú akésùbérò.
Bámidélé, o ṣeun. Ọkọ àdúró tì mí o. Ẹlẹ́dàá dúró tì wọ́n náà.
Ọ̀rẹ́ mi, ó ní láti dúpẹ́ látọwọ́ mi. Ẹ kí làwà fúnra wa fún? Ọ̀rẹ́ jọ ni wá. Nǹkan tó bá ti bá ojú dandan ni kò bá mu. Nǹkan tó bá ti ń ṣe dandan ni kò má ṣe mí náà. Má dúpẹ́ lọ́wọ́ mi.
Bámidélé, ṣé o ṣàkíyèsí pé ejò ti ń lọ́wọ́ nú?
Lọ́nà wo?
Bámidélé,
Yes.
àwọn èèyàn tí àjọṣòwò tó jẹ́ pé fúnra ara wọn ni wọ́n tọ̀ mí wá wípé kájọ ṣiṣẹ́, wọ́n tún wá gbẹ̀yìn lọ fọlọ́pàá mú mi wípé oògùn ni mo fi gbowó lọ́wọ́ àwọn. Ṣé o rí pé kì í ṣojú lásán? Ṣe yẹn lé ní. Bámidélé, nínú fáàmù mi ń bẹ̀ yẹn, káwọn adìyẹ mi má ti yé ẹyin ni. Wọ́n máa ń bẹ̀bẹ̀ wá rajà lọ́wọ́ mi ni. Ọjà yẹn wá dàbí tí wọ́n fi ẹṣin ọdẹ sí lórí. Ọjà mi ò wá tà mọ́. Báwo ni mo ṣe ń ṣe tẹ́lẹ̀ tí mi ò ṣe ń sìn? Ìwọ náà wo orú ti Joshua. Ó ṣàmùkọ́ ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi tipẹ́. Joshua dàbí ẹran ara mi ni, bí àbúrò mi ni Joshua ṣe rí. Tí ìbá ṣe pé nǹkan kan mi wà nú ọ̀rọ̀ mi, ó ṣe máa jẹ́ pé Joshua ló máa kówó mi, ìwọ̀nba owó tó yẹ kí n máa fi yíra wọn, Joshua máa lọ fi ta tẹ́tẹ́. Ṣé o rí i pé nǹkan ló ń ṣe mí yẹn ni? Something is wrong. Everything is not right.
Bọ́lá, tí mo bá sọ fún ẹ pé gbogbo nǹkan tó ń sọ fún mi látàárọ̀ kò sọ̀rọ̀ nù ẹ, irọ́ pátápátá ni mo pa fún ẹ. I know pé nǹkan kan ṣẹlẹ̀. Yes. But níjọ́ tí ọlọ́rọ̀ bá ti lè sọ irú nǹkan báyìí jáde látẹnu ẹ,
Dájúdájú ọ̀rẹ́ yẹn ṣetán láti látúnṣe ni. Máa fẹ́ ká jáde, ká fi ọ̀rọ̀ ìlú àwọn tó jù wá lọ tó bá mind.
Oníbú ọ̀rẹ́ má jẹ́ rógun ìpayín kéke.
Mind? No, mi ò mind.
Èdùmàrè má jẹ́ jìyà.
Ó níbi tó lè mú mi lọ.
Of course.
Èdùmàrè má jẹ́ mọ̀ṣì.
Olúwa gbàdúrà fún ọmọ rẹ.
Àmín Jésù.
Olúwa ṣẹ́gun fún ọmọ rẹ.
Àmín.
Gbogbo ogun tó ń jà yín níkọ̀kọ̀ àtẹ̀yí tó ń jà yín lábẹ́nú, lórúkọ Jésù kọ́mù kó ṣẹ́ ẹ wọlẹ̀.
Àmín.
Gbogbo ogun tó ń jọmọ níkọ̀kọ̀, gbogbo ogun tó ń jọmọ lábẹ́nú, Èdùmàrè bá wọn ṣẹ́gun gbogbo ogun kó tó di pé yóò bá wọn lórúkọ Jésù.
Pé yóò bà mí láyé jẹ́.
Gbogbo ogun tó ń jà lórúkọ Jésù kó di ìtẹ́mọ́lẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arákùnrin,
Yes, ma'am.
ogun tó ń jà yín, obìnrin ló ń fogun jà yín o. Bẹ́ẹ̀ni, obìnrin ló wà nídìí ẹ̀.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ta lóbìnrin náà?
A ò fi ojú ẹni náà hàn mí o, ṣùgbọ́n mo rí wípé obìnrin ló wà nídìí ogun tó ń jà yín.
Yàdùà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba. Ọ̀rọ̀ irú wa lójú náà láti wá bá yín. A ò dẹ̀ gbọ́dọ̀ jáde ń bí láì jẹ́ pé a mọ ẹni tó wà nídìí ọ̀rọ̀, ẹnikẹ́ni tí obìnrin náà bá jẹ́, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀.
A ò fi hàn mí jù bẹ́ẹ̀ lọ pé obìnrin ló wà nídìí ẹ̀, a ò fojú rẹ̀ gangan hàn mí.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni, obìnrin náà ló wà ń di ọ̀rọ̀ mi.
But who could she be?
I don't know. Ìyẹn náà ni mi ò mọ̀ tó ń kọ mí lóminú. Lóòótọ́, a kì í mọ̀ ogún mọ́ ọ̀tẹ́ kì í ewùrà má lẹ̀ mọ́. Èèyàn ṣáà lè rìn kórí má mì. Ṣùgbọ́n látìgbà tí mo ti wà léwe tí mo fi wá tó báyìí, I think all the women I met in my life, I've been fair to them all. Obìnrin tí mo wá ṣẹ̀ tí ó dáríjì mi, ìyẹn ni ò yé mi.
Kó má lọ jẹ́ woman yìí o.
Woman wo?
Sweetie, former manager ẹ tó sack ńgbà yẹn, òun àti ìyá ẹ̀ padà wá.
Ẹni rẹ̀rù ò lè sọ, ẹni náà rò ò lè jókòó mọ́.
Afa ẹ ọ̀gá, ẹ kú dúró. Àǹtí tí mo bá ń lé nì bẹ́ẹ̀ nìkan kan wọ́n wá ní àwọn pé àwọn ọmọ àbúrò mọ̀mọ́ làwọn.
Bólú.
Gbọ́láhàn, kí ló fẹ́? Kí ló wá mi báyìí?
Èmi ni mò ń wá grandma Shimiu, ọmọọṣẹ́ mi ni Shimiu. Kí ni wọ́n ń ṣe ń bí?
Well, ọmọ àbúrò wọn ni mí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ àti Shimiu tán.
He's my cousin.
Wow. Màmá wa ń kọ́?
Mama, ah, mama ti kú.
Wọ́n ní mọ̀mọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ mú nǹkan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sí mi nǹkan.
Ah, Sìmíyù ni yóò lè díẹ̀. Wọ́n ní Sìmíyù pé ọ̀nà Kánò ní ń gbé nísìn, ọlọ́nà Kánò ní ń gbé, pé ọ̀nà ẹ ti jìn.
Ẹ wo, mi ò mọ ibi tó lọ. Mi mọ̀.
Kí la máa ṣe báyìí?
Ó ṣe Bólú, ma I will see you.
Oh, no problem.
Àǹtí, ṣé kò sí?
Kí la máa ṣe báyìí?
Mi ò mọ Délé.
Ẹ ń tẹ́ lóhùn.
Délé o. Ṣé o rántí Bólú ni? O mọ Bólú ni? Bólú ex girlfriend mi tí mo sọ fún ẹ pé ó máa ń lọ club gbogbo ìgbà, tí mo ní mo bá wí kò gbọ́, mo wá lè dànù.
Ó mo rántí.
Tí mo ló pèwé mọ́ mi pé èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Mo rántí, mo rántí.
Bólú yẹn rèé.
Òun lédi.
Ẹ.
Àlè lọ. Alátìbẹ̀wò náà ni.
Ká bẹ̀ǹgbà tó sọ pé obìnrin.
Alátìbẹ̀ náà ni. Gbogbo kíbi tá a bá ti rí ẹni tí a ṣẹ̀, aláti máa bẹ̀bẹ̀ ni.
Bólú, ọ̀gá, jẹ́ mi ọlọ páàkì dáadáa. Ẹ jẹ́ mi ọlọ páàkì dáadáa.
Ẹ ra wọn, ẹ dẹ̀ kúrin náà.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́ fọlọ́run. Ẹ sùn. Ẹ mọ́mì. Ẹ mọ́mì. Ẹ ní àti ìgbà tí a ti wá sọ́dọ̀ yín kẹ́ tó travel, àwọn nǹkan tẹ́ ẹ sọ fún wa, mo ti ṣe. Mo ń gbàwẹ̀, mo dẹ̀ gbàdúrà dáadáa.
Èmi kò fi sílẹ̀, mo ràn lọ́wọ́ nínú àwẹ̀ àti àdúrà.
Ṣé wàá rí màá, ìgbà tí mo wá jókòó, mo pe àrò àti ọ̀dọ̀fin inú mi, mo rántí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi wípé à ogun obìnrin àjèjì kan ló ń jà mí.
Okay.
Mo wá ronú sí pé tá lóbìnrin tí mo lè ṣẹ̀ tó lè máa bínú. Mo wá rí i pé ṣẹ́rì mà, ibi iṣẹ́ mi tí mo ti ń ṣiṣẹ́, ọmọkùnrin kan wà tó ń bá mi ṣiṣẹ́, ṣùgbọ́n ó jalè. Mo wá fìbínú lé lọ.
Olúwa.
Grandma ẹ̀ wá wá, ó wá bẹ̀ mí, ìyá ìyá ẹ̀, ṣùgbọ́n torí pé inú ń bí mi, mi ò gbà pẹ̀. Wọ́n ní àbí ó lè jẹ́ ìyá ẹ̀ ni ó ń bínú. Mo wá lọ síbẹ̀. Ìgbà tí màá débẹ̀, wọ́n ní ìyá yẹn ti kú. So ẹnìkan náà tún wá wà tàjọ ṣe business dó, èmi kàn mo jẹ̀bi ẹni yẹn, ṣùgbọ́n mo lọ bẹ̀ yẹn náà. Ìgbà yẹn ni mo wá rò pé ah, bóyá ọmọbìnrin yẹn ni. Mo dẹ̀ lọ́bẹ̀ ìyẹn ni pé ah, òun ò bínú sí mi, mi ò ṣẹ̀wọ̀n.
Olúwa.
Mi ò mọ ibi tí màá tún.
Ẹ wò, kẹ́ lè mọ̀ pé a ti gbìyànjú gidi gan. Mo pé ọ̀rẹ́ mi wọ́n náà wọ́n sí kọ̀rọ̀. Mo ní kó jẹ́wọ́ fún mi. Bóyá nígbà tí ò tí ì fẹ́ yàwó, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti ní obìnrin kan tó ti promise pé òun máa fẹ́, tí ó dẹ̀ fulfill promise ẹ̀. Mo tún ní kó rò síwájú pé àbú ti fúnyàn kan lóyún tẹ́lẹ̀ rí tí ó gbà.
Olúwa.
Yóò lè jẹ́ àtipàṣẹ àwọn pípù yìí òun lógun yìí tí ń wáyé. Mo ní kó ronú sí i, ó dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tó jọ.
Mímọ́ ìmọ́lẹ̀. Nínú gbogbo tẹ́ ẹ sọ̀kalẹ̀ yìí, ṣe fẹ́ gbọ́, kò sí tó jọ ń bẹ̀. Ìyá kan èèyàn lọ bá àwa àbẹ́, ó ti kú. Ọmọ kan wà níbi iṣẹ́, èèyàn wá dáríjì. Kò ṣe tó bá lọ o. Ṣẹlẹ̀ ni tí èmi ń sọ̀rọ̀ rẹ̀ fún yín, alààyè ni, kò tí ì kú rárá. Ẹ ṣì ń rí ẹ ríra, ẹ̀yin ò dàmọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Olúwa.
Jésù.
Kí ló wáá dé? Kí lẹ̀ ń jáyà fún? Kí lẹ̀ ń bẹ̀rù fún? Kí ló tẹ̀ kó gbó ẹ̀ tẹ̀ kó sáyà nígbà tẹ̀ ti wá Ọlọ́run wá? Mo sọ fún yín pé mo fẹ́ travel, mo dẹ̀ ti lọ, mo ti dèrè. Ẹ ti gbàwẹ̀, ẹ ti gbàdúrà. Ìṣòro tí mo dẹ̀ sọ fún yín, ọjọ́ 3 la máa fi ṣe. Tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa lénìí, ẹ dẹ̀ darapọ̀ mọ́ wa lọ́la. Tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa lọ́la, ẹ darapọ̀ mọ́ wa lọ́túnla.
Mọ́mì,
Yes, sir.
màá dúró báyìí báyìí, màá darapọ̀ mọ́ yín lẹ́nu.
Ẹ má darapọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Praise the Lord.
Hallelujah.
Agbára Ọlọ́run, àdúrà yín dẹ̀ máa gbà.
Àmín.
Ẹ ok, mò ń bọ̀. Ilé Olúwa lẹ́wà.
Ẹ ṣé.
Kò sálejò nílé Ọlọ́run. Ẹ fífún.
Ẹ ṣé gan.
Uncle Délé, ẹ wo, ẹ ṣé gidi gan-an, ẹ kú àdúró tì wá, Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Ẹ báwo ni?
Àmín o.
Ẹ ṣé gan-an.
Jókòó, jókòó.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mọ́mì, ẹ ra mà. Ẹ ra mà.
Ẹ rà ma.
Mọ́mì.
Ẹ kú àdúró tì wá máa o. Ọlọ́run á jẹ́ kàdúrà wa gbà.
Àmín. Mọ́mì, ìyàwó mi rèé.
Mímọ́. Ìyàwó yín ni eléyìí.
Mọ́mì, mi ò níyàwó níwájú, mi ò ní lẹ́yìn, òun nìkan náà ni mo ní.
Ṣé bí mo sọ fún yín, mo ní ẹni tó ń ṣe arákùnrin yìí, ó wà láyé, ó wà láyé, kò tí ì kú. Ẹni tó ń ṣe arákùnrin òun.
Ẹni èwo rẹ̀? Ẹni èwo? Mọ́mì, ìyàwó ilé tèmi lélẹ̀, ìyàwó mi.
Ìyàwó lé, mo ti gbọ́. Arábìnrin, kí ló dé? Kí ni tó fà á? Kí ni arákùnrin ṣe fún ẹ tó fẹ́ ba ayé ẹ̀ jẹ́?
Èmi báyé ọkọ mi jẹ́? À, mi ì ṣe kankan fún un.
Má tẹ̀wọ́ kankan bíbà yìí. Sọmọ pé ilé Ọlọ́run ni bíbà yìí? Èyí ò dẹ̀ kí ń parọ́ ní ilé mímọ́. Tí o bá lọ parọ́, tí àwọn ogun ọ̀run bá sọ̀kalẹ̀, wọ́n á gbé ẹ yíra báwa, máa fẹnu gbolẹ̀ ni tí ó gbọ́ àṣírí ẹ̀ máa tún gbọ́dọ̀ àdúgbò ló máa mọ tó ṣe.
Mi ì ṣe kankan fún un.
Ṣe kọ́kọ́ fún mi.
Ọlọ́run o, ó dáa, kí nìkan tó fún un jẹ?
Honey, what are you doing? What?
Kò rí bẹ́ẹ̀ o, mi ì fún ní kankan jẹ. Mi ì fún ní kankan jẹ àfi.
Gbọ́láhàn, why are you not picking my calls?
Yes. No, mi ò fẹ́ pick ẹ.
Why?
Nítorí pé kò sí relevance kankan kí n pick call ẹ. Èmi àti ẹ̀ ò ní nǹkan kan pọ̀ mọ́. Mo bẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta. O ò dẹ̀ fẹ́ gbọ́ nìyẹn. O ní nǹkan tó ń wù ẹ́ ló fẹ́ máa ṣe. Then I cannot pick your call because I am so done with you.
You're done with me.
Yes, are you deaf? I am done with you.
You can never be done with me.
Ah.
Torí pé ìkọlà alábàákọ́ ẹwà.
Ah, ta ni ta ló kọ ta ni Dio Faguwa? Ṣé kò ṣe ni? I am so done with you. Aṣàdàmí náà too.
Bridget, lórí ọ̀rọ̀ yìí náà ló ṣe sorí kọ́ sí.
Dúró, ó gbọ́ kúkú òjò, ó ti fẹ́ domínà àgbàdànù. Tójú bá wá rọ̀ mọ́ nǹkan náà. Wá, ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀gàn tí ò bá wá fẹ́ ọkọ ẹ̀ mọ́ nǹkan, kí ló fẹ́ ṣe?
Ẹ wo àǹtí mi, kó má fẹ́ o. Ah, Bọ́láhùn ti like obìnrin jù. Ah, ẹ wo, ṣé bí mo ṣe máa wọ̀ tí màá fi lose Bọ́láhùn náà ni? Sú mi o.
Bridget, jẹ́ kí n bi ẹ́ ní ìbéèrè kan. Ṣó love bọ̀bọ̀ yìí lóòótọ́?
Àǹtí mi, mo love bọ́bọ́ yìí gan.
Mo fẹ́ kó farabalẹ̀ fún mi ní èsì. Kì í ṣe láti bí o, láti ìsàlẹ̀ kún ẹ̀ báyìí ni kò ti fún mi lésì yẹn. Do you really love him and you want to marry him?
I swear I love him. I truly love him.
Wo bí, wàá fẹ́, wàá tuntun fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Wàá fẹ́ débi pé tí ọkọ ẹ bá rí obìnrin míì ń ta báyìí, wọ́n máa jọ ọkùnrin lójú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ wo àǹtí mi.
Fi ilé lókun balẹ̀, jókòó jókòó jókòó. Ah, ẹ rà ẹ káàbọ̀ sá.
Ẹ káàrí, ẹ kú jókòó. Oògùn rẹ o, abẹnú gọ̀ǹgọ̀. Mo ti méwúrẹ́ dúdú mo fi bọ́ fá, mo mágùtàn bọ̀ lọ́jọ́ mo fi bọ̀ sàn yìí. Ẹ ti sapá yín, èmi náà sì ti sapá tèmi. Ẹ wo oògùn rí abẹnú gọ̀ǹgọ̀ márùn lóògùn má sọ bí èèyàn aláwọ̀ funfun bá ó di dandan kọ́rùn ọwọ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ́wọ́ yín kẹgbà. Bẹ́ẹ̀ sì wá lò lélẹ̀, bẹ́ẹ̀ bá ti délé, bẹ́ẹ̀ bá dáná tán, ẹ gbìyànjú kẹ́ kù sínú oúnjẹ rẹ̀ báyìí. Bó bá ti lè fẹ́nu kàn á, iná náà ó kú bàbá ńlá pé tí ó kọ́ bẹ̀rù kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti lè jẹ́, kò sí nǹkan kan mọ́. Kódà tí obìnrin míì bá fi lè pè láti ta, tó bá wọ ẹ̀yìn báyìí, yóò máa dàbí ìgbẹ́ lójú rẹ̀ ni, ẹnì kankan ò tó wù mọ́.
Ẹ wo èyí tí mo fẹ́ gangan nìyẹn.
Ọwọ́ alẹ́ wọ̀ èèwọ̀ rere ẹni tẹ́ ẹ torí ẹ̀ ṣe gẹ́ni, ẹ gbìyànjú kó jẹ́ pé òun ni ó jẹ́ o. Torí bẹ́ẹ̀ lóbi bá fi lè jẹ́ wàhálà ni o. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá ń lọ báyìí, yóò máa tẹ̀lé yín lọ ni o. Bẹ́ẹ̀ bá wọlé ìgbẹ́, yóò tẹ̀lé yín wọ̀. Bẹ́ẹ̀ wọ bí tẹ́ ẹ fẹ́ sùn, yóò tẹ̀lé yín wọ̀. Kò síbi tẹ́ ẹ wọ̀ láyé tí ò ní tẹ̀lé yín wọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun sá.
Sister.
Wo má ṣe yọ ṣáà fọwọ́ bà.
Okay, oh my God, mi lè tí fọwọ́ mi o. Okay, can I?
Ẹ jọ ṣáà fọwọ́ bà.
Okay. All right, ma'am. Ah, lẹ́ ń bọ́ mi bí pé ẹ fẹ́ bọ́ ọmọ kékeré.
Ṣáà fífẹ́ ṣe.
Okay. Oh no, this is too large. Can I cut out of it? It's large.
Ṣáà gèjẹ níwọ̀nba.
Okay. Mm. Mm. Good.
Bridget! Bridget! Wo ọkọ ẹ ní òun ti yó, àmọ́ ó ti jẹran.
What happened? Why?
Baby, ó mọ̀ pé mo kí ń jẹun alẹ́. Ẹ ti ṣú.
O kàn lè wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi kó má fi jẹun.
I'm okay.
Ẹ ó ti jẹun. Ẹ ó ti jẹran. Ó ti taste ẹ̀yẹn náà ti wà okay.
It's okay.
Ọlọ́run Ísírẹ́lì ó ṣe é, ẹ̀mí àwọn wo ni mojúbà rẹ̀, ẹ̀yin lẹ́ ń bá mi ṣe ó tí mo fi dúpẹ́.
Bridget, Bridget, excuse me, so please, Bridget. Ó fún mi lóògùn jẹ.
I'm sorry.
Bridget, why?
I'm sorry.
Délé, ó gbọ́ ni, mọ́mí sọ pé Bridget ló ó fún mi lóògùn jẹ.
Ẹ Gbọ́láhàn,
Why tí Bridget ṣe máa fún mi lóògùn jẹ? She's my wife and I love her. Why?
gbogbo ẹ pátápátá ni mo gbọ́. Bridget. Gbọ́láhàn, mo fẹ́ kó farabalẹ̀. Ọlọ́run ọba ti ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jẹ́ ká ríwájú ẹ̀ka dẹ̀rẹ̀ yín ìdílé. Please. Ẹ yájọ.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá wa tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí kó yé wa yékéyéké. Nínú ìṣípayá tẹ́ fi hàn wá, a rí gẹ́gẹ́ bí ẹni pé arábìnrin fún ọ̀rẹ́ mi lóògùn jẹ. Oògùn tó dẹ̀ fún yìí, oògùn fẹ́ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bísínẹ́sì ọ̀rẹ́ mi tí ò lọ dédé. Ẹ jọ̀ọ́, ṣé oògùn yìí ló ṣokùnfà nǹkan tó jẹ́ kó dúró ni? Àbí kí ni oògùn tó fún ọ̀rẹ́ mi jẹ́ nísìn pẹ̀lú bísínẹ́sì yẹn?
Kí ló ń sọ yìí? Ṣé wọ́n gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni? Ohun tí arábìnrin ṣe fún ọkọ rẹ̀ ni wípé obìnrin mìíràn gbọ́dọ̀ wo arákùnrin mọ́. Gbogbo ọkùnrin láyé tó bá dẹ̀ máa ṣoríire, tó bá ní àlùbáríkà, obìnrin gbọ́dọ̀ máa fẹ́ràn rẹ̀ ni. Ó ti bá yé ọmọ ọlọ́mọ jẹ́ náà. Wọ́n rán ògùn níṣẹ́, ògùn wá jíṣẹ́ ju ibi tí wọ́n rán lọ. Bí obìnrin ṣe ń sá fún arákùnrin, bẹ́ẹ̀ náà ni ire rẹ̀ ń sá fún un. Bẹ́ẹ̀ ni, ó wá ní kí ló wà ń bẹ̀? Mẹ́wàá wà ń bẹ̀.
Sweetie, please.
Take your hand off me, please. Please, where did I go wrong?
I had so many choices and I chose. Do not touch.
Please, I beg you in the name of God.
Do not touch me! Do not come near me! Do not mention God! You don't know God! Don't. Oh, I had so many women and I chose you and you did this to me.
Please.
Ayé máa le o.
Yes, ma. Oògùn tó fún mi jẹ, ẹ jọ̀ọ́, ṣé ẹ máa bá mi ṣe nǹkan kí n pọ̀?
Ogun ayé ẹ ti ṣẹ. Àdúpẹ́ wípé ààwẹ̀ àtàdúrà tẹ gbà kò lọ lásán. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run ò ṣe o, kò sí wàhálà mọ́.
Oògùn ti ṣẹ́. Ó ṣeun bàbá, bàbá ẹ máa ṣe Jésù, ó ṣeun Ọlọ́run ẹ ṣeun bàbá, ẹ ṣé o, ẹ ṣeun bàbá.
Kí n má dẹ̀yìn ẹ̀yìn láyé, kí n má ṣàkóbàtà fẹ́ gbẹ́. Ọ̀dàdá. This life is full of calamity. Ọ̀dàdá. This life is full of nemesis. Ọ̀dàdá. This life is full of catastrophe. Ọ̀dàdá. Lọ́dàrẹ́ ayọ̀ ẹni dúró. Ọ̀dàdá. This life is full of calamities. Ọ̀dàdá. This life is full of nemesis. Ọ̀dàdá. This life is full of catastrophe. Ọ̀dàdá. Lọ́dàrẹ́